الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Atọ́rọ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìjókòó wa tèní yóò máa jẹ́ apá kejì lórí ìtẹ̀síwájú àlàyé ẹ̀kọ́ tí a bẹ̀rẹ̀ ní àná. Òun náà ni mafhumul hiba wal hadiyya aw sadaqa fil Islam. Kí ni àgbọ́yé tí a ń pè ní ẹ̀bùn nínú ẹ̀sìn Islam, àti kí ni tí a ń pè ní ọrẹ? Ní ìtẹ̀síwájú, gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá ta lọ́rẹ, yálà owó ni wọ́n fún ni, àbí aṣọ, àbí ilé, àbí ilẹ̀, àbí nǹkan kan nínú àwọn nǹkan tí ó jẹ́ nínú àwọn dúkìá, láì ṣe yí pé bóyá èèyàn sọ agbe, ó sọ diṣẹ́ pé èèyàn ń tọrọ, irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n fún ní ẹ̀bùn, àbẹ́nìkan wó sùsùn nínú tó ní ó fún un, àbẹ́nìkan wó sùsùn ó ní kí àwọn jọ kópa, káwọn jọ rí àǹfààní látara nǹkan tí ń bẹ lọ́dọ̀ ti tòun, àbótí ẹ̀wú ó jù ú lẹ̀ fún. Ẹ̀sìn Islam ò fẹ́ ká dá a padà. Tí wọ́n bá ta wá lọ́rẹ kan, wọ́n fún wa lẹ́bùn kan, ẹ̀sìn fẹ́ kí á gbà á, kò fẹ́ ká máa dá ẹ̀bùn àbí ọrẹ, kò fẹ́ ká máa dá a padà, àyàfi tó bá já sí wípé ọrẹ tí wọ́n ta wá, a sì nínú àwọn ẹni tó yẹ kó gbarú ọrẹ bẹ́ẹ̀. Ẹ̀rí ẹ̀bùn mùsùlùmí bó ṣe wulẹ̀ kó rí, a kì í dá ẹ̀bùn padà lókùngbà tó bá dá sí pé nǹkan halali òun ni wọ́n fún wa ní ẹ̀bùn. Eléyìí ṣe déédéé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àfáà Abdullahi bin Umar radiyallahu ta'ala anhuma, ó ní anna Rasulullahi sallallahu alayhi wa sallam kana yu'ti Umar bin Khattab al-a'ta, fayaqulu lahu Umar: أعطيه يا رسول الله، أفقر إلي مني. فقال له رسول الله صلى الله عليه وسلم: خذه فتموله أو تصدق به، وما جاءك من هذا المال وأنت غير مشرف ولا سائل فخذ، وما لا فلا تتبعه نفسك. متفق عليه. Afáwa Abdullahi bin Umar radiyallahu ta'ala anihuma, ó ní òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam a máa ta bàbá òun Umar, a máa ta lọ́rẹ, a máa fún ní ẹ̀bùn. Fayaqulu lahu Umar, Umar máa sọ báyìí pé: a'ti'i ya Rasulallah, afqara ilayhi minni. Wà nábì, ó bá sì fún ẹni tó dá sí pé ó ya olòṣì jù mí lọ, tó ní bùkátà sí jù mí lọ. Faqala lahu Rasulullah, anabi sallallahu alayhi wa sallam, òun náà máa wá fún lẹ́sìn báyìí pé khudhi, ìgbàkigbà tí n bá ti fún ẹ ní nǹkan bẹ́ẹ̀, gbà á, Fatamawwalhu, tí máa ti fún ẹ, ìwọ náà fi rọ́rọ̀, fi ṣe ọrọ̀. Bóyá tó bá gbà wàá ta, tó bá gbà àbí kó wọn náà kó fún ẹlòmíì, aw tasaddaq bihi, àbí kó wọn náà fún ẹlòmíì tó rí wípé ó ní bùkátà sí jù ẹ lọ. Tó bá sì wù ẹ́, tó bá gbà, kó fi ṣara rẹ ní, kó fi ṣera rẹ láǹfààní. Wa ma ja'aka min hadha al-mal, Ànábì ní gbọ́ o, ohunkóhun tó bá kàn ẹ́ nínú àwọn ọrọ̀, nínú àwọn dúkìá tí wọ́n fún ẹ, tí wọ́n fi ta ọ́ lọ́rẹ, wa anta ghayru mushrifin, láì ṣe pé bóyá ìwọ òun ni òun béèrè fún, ìwọ ni òun tọpinpin lé lórí, wala sa'ilin, àbó ń béèrè fún láì ní bùkátà sí, fakhudhu. Ànábì tó bá ti wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yàtọ̀ sí àwọn ọ̀nà méjèèjì yìí, Ànábì ní kò gbà. Wa ma la, ṣùgbọ́n ìtọ́ bá wá bẹ́ẹ̀ yàtọ̀ sí àwọn ọ̀nà míì, ó ní bùkátà sí, ó wá tó ń tọrọ rẹ̀, àbó ní bùkátà sí, ẹni tó fún ẹ, ó fún ẹ ní fún ẹni tó ní bùkátà sí ni. Ànábì ní fala tutbi' nafsak, má kó nira bára rẹ lórí eléyìí, yẹni pé má tẹ̀wọ́ gbà torí eléyìí kì í ṣe ẹ̀tọ́ rẹ̀. Eléyìí bẹ nínú Sahih Bukhari, Sahih Muslim. Eléyìí ọmọ kọ́ wa lẹ́kọ̀ọ́ yìí pé ká ta ọrẹ, ẹ̀sìn Islam sílẹ̀kùn rẹ̀ kalẹ̀. Bẹ́ẹ̀ náà ni kí á gbọ́ ọrẹ, Islam sílẹ̀kùn rẹ̀ kalẹ̀ lókùngbà tí a bá ti ń bẹ nínú àwọn tó ní bùkátà sí, tó lẹ́tọ̀ọ́ sí. Bẹ́ẹ̀ náà ni ká fúnyàn lẹ́bùn, ẹ̀sìn Islam sílẹ̀kùn rẹ̀ kalẹ̀, ká sì gbẹ̀bùn náà nìyí, ẹ̀sìn Islam ò tilẹ̀kùn rẹ̀ lókùngbà tí ẹ̀bùn yìí tí ó bá ti ní kó nira bá wa. Lẹ́yìn náà, kí wá ní òǹdí wọn tá a fi máa mọ̀ pé ẹni yìí ó fún yàn lẹ́bùn? Kí la fi máa mọ̀? Ẹ rí, ká fúnra ẹni lẹ́bùn, ká fẹ́ nìkan lẹ́bùn, eléyìí nínú àwọn òkúdù ni, nínú àwọn ìtààmọ́ takókó rẹ̀ nínú ẹ̀sìn Islam ni. Ìpìlẹ̀ sí ni wípé al-uqud, ní tí a mọ̀ sí ìmọ̀ takókó, ká takókó nǹkan láàrin èèyàn méjì, eléyìí ní tí a mọ̀ sí al-urf wal-aada taqtadihi, àṣà àbí ìṣesí wa láwùjọ, òun ni tá a fi bá a lò. Tó bá wá rí bẹ́ẹ̀, ẹ̀sìn Islam ò ní pàtàkì, kò ní gbólóhùn kan pàtó tó gbà wọlé tó sọ fún wa pé lẹ́yìn gbólóhùn yìí kò sí gbólóhùn mímọ́ tá a gbọ́dọ̀ lò mọ́. Eléyìí tá a sọ fún ọ náà ni wípé ìṣesí tá a bá ṣe tí ó tọ́ka pa fúnyàn ní nǹkan, àbí ọ̀rọ̀ tá a bá sọ tí ó tọ́ka pa ti fúnyàn ní nǹkan nínú àwùjọ wa, ẹ̀sìn Islam fọwọ́ síbẹ̀. Ẹni pé nílẹ̀ Yorùbá nígbà míì a máa ń fojú sọ̀rọ̀, a bá ṣe báyìí, a bá ti gbé sókè báyìí, ó ti yé. Àwọn àwùjọ míì kò rí bẹ́ẹ̀. Nílẹ̀ Lárúbáwá tó máa ní alkalam, ọ̀rọ̀, òun ni inta talaffaza bihi, èyí tí yàn sọ jáde pẹ̀lú gbólóhùn. Kódà lẹ́tà tí yàn bá kọ, wọn yìí pè lọ́rọ̀. Ká má ti wá sọ pé ó ru mú sókè, àbó yín mú, àbó díntí, àbó sọ́ọ̀jìká, ewé lẹ́yìn ò jẹ́ ẹ̀kẹ́ lẹ́yìn Lárúbáwá. Tó bá fẹ́ rajà lọ́wọ́ Lárúbáwá, tó bá ń ṣe ọ, wọ́n á ṣe báyìí, kí ló ṣe léjìká tí kan tó ń kúrú tó ń ga lọ́dọ̀ tuntun, wọn ò tí sọ̀rọ̀. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá a máa ń fi ẹsẹ̀ sọ̀rọ̀, wọ́n á ní ò mọ́ra, ò mọ́ra. Tó bá fi sọ fún yẹn pé kò mọ́ra yẹn ni pé a ti fi fún ní àwọn sáyìn kan tí ó mọ̀ gbẹ̀ngbẹ̀ng, ó wá padà wá jẹ́ kíká lanu sọ̀rọ̀. A máa ń fi mú sọ̀rọ̀, a máa ń fojú sọ̀rọ̀, a máa ń fọwọ́ sọ̀rọ̀, a máa ń fara sọ̀rọ̀, ẹsẹ̀ a fi sọ̀rọ̀. So gbogbo nǹkan tá a bá lè fi bẹ́ẹ̀ ni sọ̀rọ̀ tí ó tọ́ka yí pé a ti yọ̀ǹda kankan nínú tọ́lọ́wọ́ bá jogún fún wa gẹ́gẹ́ bí ẹ̀bùn fẹ́ náà, ó ti lọ bẹ́ẹ̀ ní ṣẹ̀ríà Islam nìyẹn. Bí àpẹẹrẹ, a lè sọ pé ah, lágbájá, mo fún ẹ ní fóònù yìí, mo fún ẹ ní fóònù yìí, lágbájá, mo yọ̀ǹda fún ẹ. Ọ̀rọ̀ mi tún nìyẹn, mo fún ẹ, mo yọ̀ǹda. Àbí lágbájá, máa mú lọ, lágbájá, máa mú lọ.
Àbí Abdullah, báwo ni? Àṣírà àtajà fún bẹ́ẹ̀ ló ní ìrànlọ́wọ́ wa, báwo ni? Nígbà míì abẹ́ jẹun nísìnyí, àkàngbé ah, báwo ni? Ìgbé ṣé ò jẹ nítumọ̀ ẹ̀? Tó bá fẹ́ jẹ wá jẹ, tó bá sì jẹ mọ́ jókòó rẹ̀. So gbogbo èyí yóò wọ ọ̀nà tá a bá fi lè fi bára ẹni sọ̀rọ̀ tí ó mọ tọ́ka atamlik wípé ẹ a ti yọ̀ǹda nǹkan wá fẹ́ nìyí. Ẹ̀sìn Islam ó gbà wọlé láìsí méjì níbẹ̀. Kò sí gbólóhùn kan tẹ́sí Islam tó là kalẹ̀ tó dá sí pé lórí àwọn kan báyìí lóòótọ́ ní ṣe pẹ̀lú property, ṣùgbọ́n ẹ̀sìn Islam ò la gbólóhùn kan bọ̀ wá lọ́rùn. Táwa náà ká máa la gbólóhùn tẹ́sí lọ́rùn tí ó là bọ̀ wá lọ́rùn, ká máa là bọ̀ wá lọ́rùn pé ẹ tí lè fún yàn ní nǹkan, àyàfi tẹ́ bá sọ pé wàhábùtúkà haza, mo fún ẹ ní nǹkan yìí, mo fi nǹkan yìí tọrẹ fún ẹ. Ahabuki hada, wọ arábìnrin yìí, mo fi kìíní tọrẹ fún ẹ. Torí pé eléyìí kò túmọ̀ sí nǹkan kan nínú ṣẹ̀ríà Islam. Lókùngbà tí ẹni yóò bá ti gbọ́ wáyé, tó bá gbọ́ wáyé bẹ́ẹ̀ ó lọ. Tó túmọ̀ sí pé Islam gbà lérò gangan, òun náà ni àgbọ́yé nǹkan tí yóò tọ́ka yí pé a ti fẹ́ nìyí nìkan. Nígbà míì, gẹ́gẹ́ bí àṣà wa, kí n tá fẹ́ fún yàn gan lè mọ́ sílẹ̀ tá a sì mọ́ sọ fún un. Ìgbà míì sì nìyí, a ti parí, ẹ̀jẹ̀ fẹ́ fún ní mọ́tò, a kàn ní SARS ẹgbà pọ́ọ̀sì yìí, kí ni kí n fi ṣe? Ẹgbà, ẹ má bínú sí mi, a mọ́tò tó wà ń ta ẹ̀yìn ni mo fún. Wọ́n ní kò lè wọlé, ó sọ lárúbáwá, wàá sọ ustaz wà ábùdùkà hadi ìsayára fil kharij, mo ti ọkọ̀ yìí mo ti fà lé yín lọ́wọ́ tó wà. Taba ṣe ní ká taba ní ká dúró tẹ́lẹ̀ yìí pé bàtà bá tó sọ lárúbáwá ká tó lè bára wa lò, ká fúnra wa ní nǹkan, ká gba nǹkan lọ́wọ́ ara wa, ká fi ọmọ wa lọ́kọ, ká tọrọ ọmọ lọ́dọ̀ èèyàn, ká tajà fún ni, ká rajà lọ́wọ́ ẹni, ká gbélé fún ni, àbí ká gbalé lọ́wọ́ èèyàn, ká wọ mọ́tò, ká sanwó fún kọ̀ǹdọ́tọ̀ kó náà pé èrò sọ́kọ̀ pé lárúbáwá ni abùkátà sí, á fúnlẹ̀ tuntun mọ́ra wa, á nílé ṣẹ̀mí. Yóò wá dàbí ẹni pé lárúbáwá náà kọ́ ni, yóò wá le ju èdè Jamani lọ. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala kò lẹ ilé ìbò wa lọ́rùn tó wá rí bẹ́ẹ̀. Kullu sighatin, gbogbo gbólóhùn, aw isharatin, àbí ìtọ́ka, aw dalilin, àbí ìtọ́nà, aw alamatin, àbí àmì tí ó bá ti tọ́ka lórí wípé a fún ẹnìkan ní nǹkan, a fún yẹn lẹ́bùn, a bá fi nǹkan tọrẹ fẹ́ni kejì, láì ṣe pé ẹni yìí yóò dá padà fún wa pẹ̀lú nǹkan míì àbí pẹ̀lú rẹ̀, eléyìí mọ̀ bọ́ sípò ẹ̀bùn àti ìtọrẹ nínú ẹ̀sìn Islam láìsí méjì níbẹ̀ rárá. Tó sì yé ó dá sí pé a lè ṣe ìhìdá, alìhìdá oníká fún yàn ní ẹ̀bùn, alìhìdá bil mu'atat, alìhìdá bil mu'atat oníká fún yàn ní ẹ̀bùn léyìí tá à ní fẹnu sọ̀rọ̀, àkàn mi rí ni bá ti mi rí báyìí náà ti mọ̀ túmẹ̀ ẹ̀dá irọ́ orí mi yẹn mo mọ tẹ́ ìgbà lérò, ṣùgbọ́n ó dìgbà tí wàá tó sọ lágbọ́wá ọlọ́run bọ́ lẹ́ ilé ìbọ̀ wà lọ́rùn ó ti yé. Ìgbà míì gan ẹlẹ́mìí lè má sọ̀rọ̀ fún wa, akàn rún mọ́ wa lọ́wọ́ ni, kò ní sọ̀rọ̀ o, akàn kò dẹ̀ ní sọ̀rọ̀, ṣùgbọ́n wọn náà ti mọ̀ pé ó fún ẹlẹ́bùn ni, ó mọ́ mi lọ́wọ́ wẹ́ ìnákùn lọ́n tèmi, ó wà ní kí ó ń tọ̀ òun, ó fi àṣà bá ìṣesí yẹn lò, ẹ̀sìn òsì fẹ́ bẹ́ẹ̀. Tòun ti kó ọ̀gá fúnra rẹ̀ nìyí, nígbà tí wọ́n fún ẹ tí wọ́n rún ẹ lọ́wọ́ tí wọ́n sọ̀rọ̀, ó dá padà, wọ́n náà gbọ́ yé, ó fi ra gàrí àti pọ̀nmọ́, pọ̀nmọ́ lókù àtọ̀run ńlá wọn ni ẹgbà tí ó ti sọ̀rọ̀ gbà náà wàhálà ti ẹnìyẹn, ẹ wo ẹyẹ mọ́ ẹ bá ní dáná sẹ́bà rárá, ẹ̀sìn ọ̀fẹ́ lè fún wa. Kò sí bá a lè ṣe lè fúnra wa ní ẹ̀bùn, kò dẹ̀ sí bá a ṣe lè ṣe ìtọrẹ àánú fún ara wa lókùngbà tí A bá ti mú a bá lo ìṣesí kan tíjọ tí àwùjọ wa tó kà kún náà tá à ń gbà fúnra wa ní nǹkan. Náà ẹ wá rí, báwo wá ni a ṣe lè fún àwọn ọmọ wa lẹ́bùn? Ẹ rí pé nínú àwọn èèyàn tí a sọ fún wa lánàá yìí pé tá a máa ń ṣe ọrẹ fún, ọrẹ ọ̀ranyàn fún nínú wọn, òun náà ni al-awlad zawul qaraba, àwọn tí wọ́n súnmọ́ ni. Nínú wọn làwọn ọmọ wa, nínú wọn náà ni àwọn ìyàwó wa. Ẹni níyàwó méjì àbí mẹ́ta àbí mẹ́rin, báwo ló ṣe lè fún àwọn ìyàwó rẹ̀ lẹ́bùn? Báwo la ṣe lè fún àwọn ọmọ wa náà lẹ́bùn láàrin ara wa? Ẹ̀rí ẹ̀bùn lélẹ́yìí ó kìí ṣe nǹkan ọ̀ranyàn. Ká fún wọn ní gift, ká fún wọn lẹ́bùn, ká ṣe wọ́n láǹfààní. Alákọ̀ọ́kọ́ òun náà ni wípé ẹ̀sìn Islam ṣe ní sunna mustahabu ni ká máa fún àwọn ọmọ wọn lẹ́bùn tá a bá ní kápá. Ẹ mọ̀ mi, ẹ gbọ́ o, ẹ má kò tí yín bá mi o. Ètí mo jẹ́ ń ju oúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́ lọ, kò sí lẹ́yìn ẹ̀kọ́ sílẹ̀ kan mọ́. Wọ́n rí ẹ kó ní bàbá kúlé, ọmọ bàbá káàbọ̀, ọmọ kúlé, ó rárí. Èmi ò mọ̀ ẹ́ ṣe ni ó yẹ kó fi kọ́ra tó bá ní kápá. Tọ́lá ọmọ rẹ wọ́n rí inú rẹ dùn. Kódà lọ́dọ̀ àwọn ọmọọṣẹ́, ká fún àwọn ọmọ lẹ́bùn ó tóbi ju ká ṣojúṣe ọ̀ranyàn lé wọn lórí lọ. Tó bá délé kó tíráyẹ wọ́n ní kíyàwó rẹ̀ ṣe rẹ̀ sí oúnjẹ àárọ̀ táwọn pè ní breakfast, àlùfòtò oúnjẹ àárọ̀ ṣe fún wọn, kọ́ wá bù fún wọn, kí wọ́n wá rẹ̀ bùn wálé, rẹ̀ ẹ̀bùn wálé. Bóyá ẹ̀bùn tó rà, bóyá wùlúdì ni àbí ṣinṣin àbí cheeseball, wàá rí pa àwọn ọmọ rẹ̀ wọ́n pa ìrẹsì tì, wọ́n pa ìrẹsì tì, ẹ̀bùn ni wọ́n mọ̀ tú, wọ́n fún oúnjẹ rẹ̀, wọ́n fi ṣe, wọ́n wé sí ẹni. Ó tàn án pé nígbà míì pé tó ti ara wà lé gan, bóyá kan bíi bèbí tó ń kọrin àbí nǹkan ṣeré, oúnjẹ wọn ló palẹ̀mọ́ rẹ̀. Ṣùgbọ́n àwọn kéékèèké ṣe rí nìyẹn. Ṣùlẹ̀ Islam fi fẹ́ ká máa fún àwọn ọmọ wa lẹ́bùn. Lóòótọ́ wọ́n á jẹun àárọ̀, wọ́n á jẹ tọ̀sán, wọ́n á jẹ talẹ́ gẹ́gẹ́ bí àwùjọ wa ṣe gbé wa. At the same time, Islam fẹ́ kó dá sí pé lẹ́kọ̀ọ̀kan bílẹ̀ bá dẹ̀, tí ṣòkòtò wa bá le, ká tí nǹkan sí wọn, ká kàn jáde ẹ lọ ra biscuit, ẹgbà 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 ẹgbà, ká fún wọn, ká ra sweet. Eléyìí máa ń lékún fẹ́ láàrin òbí àtàwọn ọmọ. Eléyìí sì nìyí ní máa ń jẹ́ kí àwọn ọmọ kí wọ́n rí pé òbí àwọn ó nífẹ̀ẹ́ àwọn. Eléyìí sì nìyí ó máa ń fìdí ọmọ jókòó sílé, ó máa ń fìdí ọmọ jókòó sílé. Tẹ́nìkan máa ń bẹ nílé yín, nínú yáàdì yín, tó máa ń ṣerú àwọn kan wọ̀nyí, bẹ́ẹ̀ ni wọn ò kí ń ṣe. Gbogbo ìgbà tó bá ti jáde ní máa ra nǹkan wálé fáwọn ọmọ, gbogbo àwọn yáàdì náà ra nǹkan wá fún. Ṣùgbọ́n wọ́n yìí ra nǹkan wálé fáwọn títí ẹ lọ́wọ́ dáadáa. Ìgbà táwọn ọmọ rẹ̀ mọ̀ lọ́dọ̀ rẹ̀ yóò pọ̀ ìgbà tó mọ̀ lọ́dọ̀ títí ẹ lọ. Tẹ́yìn méjì bá dẹ̀ wọlé ńgbà kan náà, bàbá oyoyo, àbú oyoyo, ọ̀dọ̀ ẹ̀ wọ́n lọ. Agídí wọn onídàá ẹ̀ mọ̀ mi nìyí. Bó ti fagídí mú àwọn wọlé náà nìyí, ẹ̀mí wọn yóò wà ńbẹ̀. Wọ́n mọ̀ sílẹ̀sì pé sáwọn yòókù wọn gbé nǹkan jáde àbí wọn gbé nǹkan jáde. Àdámọ́ àwọn kéèké nìyẹn, ẹ lè bá wọn sí àbí ẹ lè bú wọn sí. Ẹ̀sìn Islam fi gbà wá níyànjú ká máa fún àwọn ọmọ wa ní ẹ̀bùn, ẹ̀bùn owó, ẹ̀bùn aṣọ, ẹ̀bùn oúnjẹ, ẹ̀bùn àwọn nǹkan mèremère nínú ohun tí kìí ṣe ọ̀ranyàn lé wa lórí. Ká fún wọn lóúnjẹ ọ̀ranyàn ni, ṣùgbọ́n nígbà míì irú oúnjẹ tá fún wọn nígbà míì ó lè má jẹ́ oúnjẹ ọ̀ranyàn, bíi Ghana, bíi bisikíìtì, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n náà mọ̀, wọ́n fún wọn náà gbà tó wà kékeré, bá rẹ̀ fún ọ tó bá mọ̀ kó lọ béèrè, wọ́n fún ọ. Ṣùgbọ́n ara mẹ́lẹ̀ yìí gbà míì akànlẹ̀ fún ọ lówó. Ọdún ló ń bọ̀ wáyé nísìn, ọdún ló ń bọ̀ wá, ọmọ tí wọ́n wá bẹ aṣọ ọdún, bàtà ọdún, eléyìí wà tóbi lẹ́nu wọn tó Àwọn owó tẹ̀ mọ́ fún wọn níjọ́ ọdún, ṣẹ́rẹ́ ọmọ tó bá láṣọ ọdún tó wọ́n raṣọ ọdún fún, tí wọ́n fún lówó ọdún, inú rò nínú o. Ṣùgbọ́n ìjọba láṣọ ọdún tẹ́pẹ́ tó wà nínú ni wọ́n fọ̀ ni wọ́n lọ, tó wá fún ní agánná tẹ́tẹ́ náírà 2, la ilaha illallah, ọjọ́ 3 yóò mọ̀ fowó ẹ̀ ṣakọ ni, yóò mọ̀ fi dẹ́ngẹ́ lójú àwọn yòókù ẹ̀ ni. Àbó fún mi 10 naira, ó tuntun, ó tuntun. Ṣùgbọ́n wá gbàṣọ sí lọ́rùn, kò sówó ń bẹ̀, ó tún fi ń gọ́gù, ó ra gọ́gù fún. Gbogbo àwọn kan yà, àwọn kéékèèké wọ́n fẹ́ ilẹ̀ Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Sahih Bukhari, Sahih Muslim, nígbà tí Abubakar radiyallahu ta'ala anhu, àwọn ọmọ rẹ̀ obìnrin méjì níjọ́ ọdún, wọ́n fi fèrè, wọ́n fi ń ṣeré, wọ́n máa ń kọrin, wọ́n fi ń ṣeré káàkiri. Inú wa bá Abubakar pé, ah, ewu lélẹ́yìí tẹ́ ń ṣe yín náà, àwọn àkínfin kan báyìí ṣeré eléyìí, ẹ̀sìn tako. Arábìnrin ya, ah, dáhùnmá fáwọn méjì lẹ̀, àsìkò ọdún wọn ni, ẹ̀jẹ̀ kan flẹ́ńjọ, ẹ̀jẹ̀ kan ṣọdún, ẹ ti jẹ́ ìrántí, ẹ̀jẹ̀ kan káwọn náà ṣeré jáde, kan ṣe kan ṣọdún, wọ́n mọ̀ pé ah, ẹni kan wọ búgibúgi, kan lo gọ́gù, bá a ṣe máa ṣe nínú àṣà wa. Èyí tó jóbìnrin, ẹ wá pàǹdaṣẹ́ nìkan, ẹ gbé sí lọ́rùn, kí ni ròdùn, ẹ wá lẹ́kẹ̀ẹ́, ẹ kì í sí nídìí, ẹ kì í sí lápá, kọ́mọ ẹ fi jábùlé. Tí o bá lówó aṣọ, èyí tó wà lé náà nìyẹn, fọ ẹ lọ, ẹ fi starch sí, kíjàbù rẹ̀ máa dán. Tẹ wá wá ṣùkú ṣe kàkẹ́, ẹ fi sí bàtà. Àwọn kéékèèké máa ń fẹ́ àdámọ́ ni. So ẹ̀sìn Islam ó gbà wá níyànjú ká ṣe eléyìí fún àwọn ọmọ wa, ká fún wọn ní ẹ̀bùn ẹ̀rí. Ṣùgbọ́n lábẹ́ pé à ń fún wọn lẹ́bùn yìí, ẹ̀sìn Islam fẹ́ ká ṣe déédéé láàrin wọn. Eléyìí lọ́rọ̀ tó rinlẹ̀ lọ́dọ̀ àwọn onímọ̀. A rí nínú àwọn apá kan náà àwọn onímọ̀ tí àwọn gbà yìí pé lókùngbà tẹ́lẹ̀ yìí kì í ṣe ẹ̀tọ́ ọ̀ranyàn lórí àwọn ọmọ wa. Nọ́mbà 2 ni, kì í ṣe nọ́mbà 1. Tó bá wá rí bẹ́ẹ̀, bó bá ṣe wù wá ní ká ṣe ṣe, a lè fọjú orí tó. Àà Abdullahi ọmọ 10 years, ká fún ní 10,000. Abdulrahman ọmọ 5 years, ká fún ní 5,000. Ẹ̀kọ́ bá ṣe máa ṣe nílẹ̀ Yorùbá nù, tí wọ́n bá há nǹkan, wọ́n bá fáwọn ọmọ lẹ́bùn, wọ́n máa ń fún bí wọ́n bá ṣe dàgbà sí. Bẹ́ẹ̀ náà tó fi dórí oúnjẹ gan, bá ṣe máa ṣe nílẹ̀ Yorùbá nù, torí pé òun náà ni ó ṣiṣẹ́ jù. A nínú àwọn àfáà tí wọ́n wò bẹ́ẹ̀ pé bó ṣe yẹ ká ṣe máa pín ẹ̀bùn láàárín àwọn ọmọ wa nìyí. Ṣùgbọ́n wíwò tí wọ́n wò yìí, ọ̀rọ̀ yìí kò domi mú, kò lékè. Ọ̀rọ̀ tó lékè ní pé atẹ́síwìyà, dọ́gbandọ́gba òun ni ká ṣe. Number one tó jẹ́ ọ̀nà yẹn fún wa, òun ni ká fún wọn ní òǹdí wọn tán bá bùkátà sí. Ọmọ 15 years, ní tí ó jẹ nínú oúnjẹ, òun kọ́ lọ́mọ 5 years yóò jẹ. Bí eléyìí bá lè jẹ dìríkà kan, eléyìí ò lè jẹ dìríkà kan. Tó ti yé, bóun náà bá lè jẹ dìríkà kan sì nìyí, ẹ̀fún náà dìríkà kan. Tó ní kálukú bá lè jẹ nínú oúnjẹ láàfún. Ọmọ 1 year, ọmọ ọlọ́dún kan, èyí tí ó jẹ tí ó yó láàfún. Ọmọ 20 years, ní tóun náà jẹ tí ó yó láàfún. Àárín ṣe dọ́gbandọ́gba láàrin wọn. Ká ní ẹ bọ̀dá yín ti gbọ́ ọmọ 20 ọdún, ẹ̀yin sì nìyí ọmọ ọdún 3 nìyí, so owó oúnjẹ yín bákan náà ni. Tí bọ̀dá yín bá ń gba, bẹ́ẹ̀ bá ń gba, tẹ́ ẹ bá ná 30 naira, bọ̀dá yín náà wọ́n mọ̀ gba 30 naira. Ọmọ 20 ọdún yóò jalè, yóò sì jalè, yóò rí àwọn àbúrò rẹ̀ jẹ. Àbí bọ̀dá yín á máa fún ní oúnjẹ, èlé lóúnjẹ títẹ̀ 500 naira ní oúnjẹ rẹ̀. Ọmọ ọdún 3, 500 naira yóò ná, yóò ṣẹ́kù, á tún fi ṣe nǹkan míì. So ẹ̀sìn Islam ò fẹ́ bẹ́ẹ̀. Títí nítorí jẹ́ ọ̀nà yàn lé wa lórí, á fún wọn gẹ́gẹ́ bí bùkátà bá ṣe gbé wa. Bẹ́ẹ̀ làwọn ìyàwó wa náà, èyí tó jẹ́ ọ̀nà yàn lé wa lórí àwọn ìyàwó, á bí bùkátà wọn lórí bí agbára bá ṣe wà fún wa àti bí bùkátà wọn bá ṣe béèrè fún. Obìnrin míì nínú ìyàwó ẹni, ó lè ga bíi ẹsẹ̀ 6, tó yẹ pé tó bá wọ̀, tó bá rán aṣọ jìlìbáàbù àti gbogbo tó bá wọ̀, ọ̀pá 10 ni ó lò.
Omi sì nìyí, Ọlọ́run lè dá kó kúrú, kó rẹ́ pé láàrin aṣọ ọ̀pá mẹ́ta ó ti tó. Tẹ́bálẹ̀ fẹ́ ṣe déédéé láàrin àwọn méjèèjì pé 10 10 years tẹ́ fẹ́lẹ̀ lẹ́fẹ̀lẹ́ láìsí méjì, ẹni yóò ṣe déédéé, torí pé lẹ́yìn tó gba 10 years ní tó lè tògbèrè nílò ju 3 years lọ, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, 7 years yòókù ó lè fi ran fáwọn ọmọ rẹ̀, wàhálà bẹ̀rẹ̀ nù. Àwọn ọmọ rẹ̀ wà kọ́ ẹ̀sìn náà wó àbú ẹ̀rọ sọ fún Shamsidina, èmi kọ́, ìyá wọn ni, ìyá wọn bá ó wa ẹ̀rí màmá wa ó mú wọ aṣọ kan náà àti ìyá wọn, àwọn náà tó wọn kan náà, àwọn nìkan ìwà lọ́wọ́ fún òó wọn ló dálẹ̀ o. Tó bá dijọ́ mi, ìyá wọn ọ̀pá mẹ́ta náà lè o fún. Ọlọ́run kò ní kó ga ju aṣọ ọ̀pá mẹ́ta lọ. Déédéé nìyẹn, dọ́gbandọ́gba nìyẹn, bẹ́ẹ̀ sì ṣe mú wá nìyẹn. Náà tó bá dá sí wípé lórí tí kìí ṣe ọ̀ranyàn tó jẹ́ nọmba 2, alihiba alihadiya, a fẹ́ fún àwọn ọmọ wa lẹ́bùn ni, èyí tó rinlẹ̀ òun nínú ọ̀rọ̀ òun náà ni wípé bọ́lọ́ba Allah subhanahu wa ta'ala ṣe pín ẹ̀tọ́ fún gbogbo wa, àtọmọ àtìyá àtọ́níkálùkù wa nínú Al-Qur'ani, Qur'ani orí kẹrin, Suratul Nisa chapter 4 verse 17, 18, 19, tọ́lọ́ba sọ nípa ọ̀rọ̀ miras, bá a ṣe ń pín ogún, bẹ́ẹ̀ náà ni ká lo mẹ́tọ̀dù yìí. Àwọn fractions tọ́lọ́ba bá lò níbẹ̀, òun náà ni ká lò ká fi pín èyí tá a bá fẹ́ fún àwọn ọmọ wa lẹ́bùn. Bẹ́ẹ̀ ni ká fi ṣe. Kí lọ́lọ́run sọ? Ọlọ́run ní lidhakar mithlu hadhil unthayayn, lidhakar mithlu hadhil unthayayn. Ojúpọ̀nà mi nìyí táwọn afá mi fi wò yẹn ni wípé tá a bá bí ọkùnrin ẹyọ kan, a sì bí obìnrin méjì, a fẹ́ fún ọ lẹ́bùn, bó la ṣe wá ṣe? Ọmọ ọkùnrin á fún ní méjì, àwọn ọmọbìnrin yìí wọ́n gbẹ̀yẹ kọ̀ọ̀kan. Tá a bá bí ọkùnrin márùn, obìnrin márùn, níta ní a fẹ́ fún ọ lẹ́bùn ni, kí láwa ṣe? Á dà kí ní ìsí mélòó? Á dà sí 20. Á dà sí mélòó? 20. Àwọn ọmọkùnrin tí wọ́n jẹ́ márùn, á fún ọ méjì méjì. Ìgbésí àbí á dà sí 15. Àwọn ọkùnrin márùn, méjì méjì, àwọn ọmọbìnrin márùn yòókù ẹyọ kọ̀ọ̀kan. Bá ṣe ṣe nìyẹn. So ọ̀rọ̀ mi nìyẹn lọ́dọ̀ àwọn àfáà mi wípé iye òǹdíwọ̀n òǹkà tọ́lọ́wọ́n bá lò náà Kùránì ní káwa náà lò. Àwọn àfáà mi sì wò pé rárá, tẹ́síwíyà ni, dọ́gbandọ́gba ni. Yẹn ni wípé káàrí wípé gbogbo wọn la fún, tó sì yẹ ká gbogbo wọn, yìí tá a fẹ́lẹ̀ láfẹ́lẹ̀, yìí tá a fẹ́lẹ̀ láfẹ́lẹ̀, yìí tá a fẹ́lẹ̀ káfẹ́lẹ̀. Eléyìí tá à ń sọ yìí, apá kan nìyí. Náà ọ̀rọ̀ míì òun náà tún ni wípé ǹjẹ́ tá a bá fẹ́ fún àwọn ọmọ wa lẹ́bùn, ṣé dandan ni ká fún gbogbo wọn, àbí ká fún àwọn kan ká má fa àwọn kan, àbí ká wo kankan mọ́, ká wo kankan mọ̀ wọ́n lára, ká wo kankan wọ̀ wọ́n lára tábí fún wọn lẹ́bùn? Ká ní ok, Abdullah, Abdulrahman, Aisha, Karima, gbogbo yín, ẹni tó bá pass exam ẹ̀, tó bá pass dáadáa, tó bá gbé first, máa fún lẹ́bùn. Ṣá lè ṣe bẹ́ẹ̀? Bá lè ṣe bẹ́ẹ̀? Àbí gbogbo yín, ẹnikẹ́ni tó bá ń kírun déédéé, máa fún lẹ́bùn. Ṣá lè ṣe bẹ́ẹ̀? Bá lè ṣe bẹ́ẹ̀? Tó fẹ́ di wípé tọ̀, nínú àwọn mẹ́rin tá a bí, àwọn mẹ́ta wọn ò gbé first, ẹ̀ẹ̀kan ló gbé first. Ìyẹn láwọn ara aṣọ fún, láàfún lẹ́bùn, lára gúdígúdí fún. Àwọn yòókù wà níra fún wọn torí wípé wọ́n fail. Ǹjẹ́ ó lọ bẹ́ẹ̀ àbí ò lọ bẹ́ẹ̀ nínú ṣẹ̀ríà Islam? Láìsí méjì, bittifaqil ulama, pẹ̀lú ìfẹnukò àwọn onímọ̀, kò lọ bẹ́ẹ̀. Ẹ̀rí pé a máa ń ṣe dáadáa, a máa ń ṣe àbúkú ló dé máa ń ké ni, kó máa ké orí ẹ̀ ní òpè. Mo ti sọ fún wọn wípé èyí tí ò bá fi lè pass exam nínú wọn, mi lè fún ní nǹkan. Ẹgbẹ́ wọn nìkan ló wá pass, mo wá fún ní kinní, ó wá ń sunkún pé tòun náà ń kọ́, mi ní fún. Àbòsí ni, wàláyé àbòsí ni. Àbòsí yìí dẹ́ nìyí, ibi tó léwu dé ní ọjọ́ iwájú àwọn ọmọ yìí, Nínú àwọn nǹkan tó lè fa sábàbí káwọn ọmọ yìí kí wọ́n kẹ́yìn síra wọn ni. Nínú àwọn nǹkan tó lè fa sábàbí kí àwọn ọmọ yìí níta ń pè lógun ìdílé ní ti máa ń bínú, egbìnrin ọ̀tẹ̀ ní ti máa ń bí nìyẹn. Ok, ó fẹ́ẹ̀lì, ẹ̀hẹ́, ọmọ rẹ̀ ṣáà ni ẹ̀ẹ́, àbí mo tó wá fẹ́ẹ̀lì sí ọwá ti dọmọ lọ́mọ. Tó bá ti lè fẹ́ẹ̀lì, ọmọ rẹ̀ náà ni ó fún wọn lẹ́bùn. Pátákì rẹ̀, ó lè fi ọ̀rọ̀ ẹnu kó o fi ṣèyàtọ̀ láàárín ẹni tó pass àtẹni tó rúpò. Lùbábà, kí ló gbé nínú àwa 30? Mo gbé 29, 29. Umama, kí ló gbé nínú àwa 40? Wọ́n ní èmi kọ́ mo rúpò o, ṣùgbọ́n mo gbé 38. Asana, kí ló gbé nínú àwọn 100? Mo gbé first. Ah, ọmọ ọkọ nìwọ, ọmọ akin nìwọ, ẹni bí ni làájọ, obìnrin bí ọkùnrin, obìnrin mẹ́sàn-án ó lè máa kí ọmọ wa nù, ọmọ wa nù, ọmọ wa nù. Ó wá yẹ̀bùn jáde, ó wá yọ gálà kan jáde, ó wá gbélé lọ́wọ́. Ẹ̀sìn òfẹ́ bẹ́ẹ̀. Gálà tó ra yẹn, ó wá gé sí mẹ́ta, ó fún Lubaba nínú 30, ó gba 29. Ó fún Umọ́mọ́ nínú 40, ó gbé 20 38. Ó sì fún Asana tó ń gba fọ́ọ̀sì nínú èèyàn 100. Bóyá ṣe nìyẹn, kódà kò gbọdọ̀ jura wọn lọ. Yẹn ni tó nílẹ̀ ṣàgbọ́yé bá a ṣe ṣe nìyẹn. A ní wò pé ọmọ yìí ó ń kírun déédéé, eléyìí ò kírun déédéé, ọmọ yìí ó níwà páńlé, eléyìí ò níwà páńlé, abadan. Kódà táwọn tá bá fẹ́ fáwọn ọmọ wa lẹ́bùn, tá bá rí pé à ní kápá àti lè ṣe déédéé láàárín wọn ká fún gbogbo wọn, á pe àwọn yòókù jókòó. Gbogbo ẹyẹ mọ́ mi, èmi bí gbogbo yín o, èmi náà bàbá yín o. Ẹ rí eléyìí nínú àwọn ọmọ tí mo bí nínú àwọn yòókù yìí, mo fẹ́ fún ní mọ́tò. Ṣó tẹ́ yín lọ́rùn àbí ò tẹ́ yín lọ́rùn? Báwa mi ó tẹ́ mi lọ́rùn, báwa mi kò tẹ́ mi lọ́rùn. Tó bá ti di ó tẹ́ kò tẹ́, o gbọ́dọ̀ fún wọn. Kódà tó bá bímọ 100 tí 99 àbí 98 nínú wọn ní ó tẹ́ wa lọ́rùn, ẹ̀ẹ̀kan wá ní kò tẹ́ mi lọ́rùn, o gbọ́dọ̀ fún. Nẹ́ẹ̀sì Islam nìyẹn. Àyàfi gbogbo wọn ní ó tẹ́ wa lọ́rùn. Táwọn 20 99 bá dẹ̀ ní kò tẹ́ wa lọ́rùn, 98 ní kò tẹ́ wa lọ́rùn, ẹ̀ẹ̀kan wá ló tẹ́ mi lọ́rùn, ọ̀rọ̀kọ̀rọ̀ ní ìpìlẹ̀ ló padà sí, má fún anybody. Eléyìí ni tẹ́sí Islam sọ fún wa. Ẹ̀rí èyí ló dá sí pé láàárín àwọn ọmọ wa kò ní sí ọ̀tá, láàárín àwọn ọmọ wa tẹ̀m̀bẹ̀lẹ̀kún ò ní sí, láàárín àwọn ọmọ wa wọn ò ní gbógun tira wọn. Àdámọ́ ni káwọn ọmọ kan gbógun tira wọn, àwa la ní ràn wọ́n lọ́wọ́ lórí ẹ̀. Àdámọ́ ni. Sátò Yusuf ó mẹ́mẹ́ fún oníkálukú wa gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ìtànábì wa Yusuf. Mi ṣe ìtàn wọn lé fídíò yẹn kọ́ mọ́ sọ. Ẹ lọ ka Quran, Quran chapter 12, Al-Quran orí 12, ẹ lọ ka láti bẹ̀rẹ̀ dópin, ẹ lọ wo tán Yusuf níbẹ̀. Kódà tó fi mọ́ ọ̀rọ̀ ìfẹ́ tá a ní sáwọn ọmọ yìí, a gbọ́dọ̀ jẹ́ kọ́ mọ̀ yìí pé a nífẹ̀ẹ́ kan jù kan lọ lójú wọn. A gbọ́dọ̀ ṣe déédéé ìfẹ́ láàárín wọn, a sì déédéé rẹ̀. Tábà ti jẹ́ kọ́ mọ̀ yìí pé báà mi nífẹ̀ẹ́ sí lágbájá, kò nífẹ̀ẹ́ sí àwa, a ti ń gbin ọ̀tẹ́lẹ̀ láàárín àwọn ọmọ nìyẹn. Eléyìí sì nìyí yóò mú ìrìn àjò, yóò fa ìrìn àjò tó jìn fún ọmọ tá a nífẹ̀ẹ́ ju àwọn yòókù lọ. Bẹ́ẹ̀ náà ni ká fún wọn lẹ́bùn náà. Wọ́n ní ọmọ yìí òun nìkan ló jọ mí dáadáa, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ́ẹ̀ ni, ó jọ yín gan. Àwọn yòókù yẹn, àwọn ò jọ mí rárá rárá rárá. Ṣé bó jọ mí yẹn máa láìpẹ́ máa fún lẹ́bùn every day, bá jáde lọ́ọ́ ṣe máa ra nǹkan wálé fún gan. Ó ń gbin ọ̀tẹ́lẹ̀ láàárín àwọn ọmọ rẹ̀. Àwọn yòókù wọ́n mọ jẹsẹ̀ rẹ̀ ni, wọ́n mọ jẹsẹ̀ rẹ̀ ni.
Tó máa fi wá lè dàgbà lórí eléyìí, wàláhì, ọ̀tá ńlá ni láàrin àwọn ọmọ nínú fámìlì. Ndẹ́yìn pẹ̀lú ogun ìdílé nù. So ẹ̀sìn ò fẹ́ bẹ́ẹ̀, ẹ̀sìn ò fẹ́ bẹ́ẹ̀. Níta fẹ́ òun náà ni wípé a ṣe déédéé láàrin àwọn ọmọ wa. Kò sọmọ wa tá a gbọ́dọ̀ fún lẹ́bùn. Wọ́n tá a bá rí pé tá a fẹ́ fún wọn kò ní tó wọn, á gbà yọ̀ǹda àwọn yòókù. Tá a bá sì rí pé tọ̀ ẹ̀bùn tá a fún wọn ó tún lé, àfẹ́lẹ́ 20, àfáwọn yòókù ní 10 10 10 10 10. Táwọn yòókù bá nípa àwọn òyọnu sí, á gba 10 lọ́wọ́ ti bí yẹn, á gbà á wà fi ṣe déédéé, àbí ká má wọlé fẹ́ni kankan mọ́. Eléyìí nínú ìtòrinlẹ̀ nínú súnnà ni bá a ṣe ń tọ́ àwọn ọmọ òun nìyí. Ọmọ kan ó máa ń gbọ́rọ̀ sí wa lẹ́nu, tàbá ní kó dúró sí ṣọ́ọ̀bù, ìmọ̀ dúró sí ṣọ́ọ̀bù. Ẹ̀rẹ́ lẹ́yìn tiẹ̀ Razaki eré rẹ̀ pọ̀, yóò wá lọ látàárọ̀ títí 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 ó dà lẹ́kọ̀ọ́ tó dé. Kẹ̀kẹ́ ní wọ̀nyí káàkiri gba àdúgbò, ó ń gba fàájì ni o. Tó bá ti fẹ́ fún lẹ́bùn, ó fẹ́ fún wọn lẹ́bùn, ó fún wọn déédéé ni, ó fún wọn déédéé, ó fún wọn déédéé. O níwò torí pé léyìí kò gbọ́rọ̀ sí ẹ lẹ́nu, o wà ní fún ní ẹ̀bùn tó fún àwọn yòókù. Ẹ̀sìn Islam ò fẹ́ bẹ́ẹ̀, òun rẹ̀ jẹ́ nu. Lẹ́yìn náà, tó wá dá sí pé àwọn ọmọ wa ń tà fún wọn nǹkan tó pọn dandan lé wa lórí ká ṣe fún wọn ni, tó rán ní bùkátà sí. Bí àpẹẹrẹ, àwọn ọmọ rẹ méjèèjì wọ́n bẹ léèwé, o tún wá sanwó léèwé wọn, ṣùgbọ́n ìkan wálé, ó wá sọ fún ẹ pé àbú títà ní mi ní pẹ́ńsù. Wọ́n lò ní pẹ́ńsù àbó ní pẹ́ńsù. Wọ́n máa ń sọ nìyẹn, ọkùnrin mi ní báírò, ọkùnrin ò ní báírò àbó ní báírò. Ẹ̀sìn oníkára báírò méjì káfílì káfílì rárá o. Bùkátà tẹ́lẹ̀ yìí gbé wá kábà bíyà rẹ̀. Ṣùgbọ́n ẹnì kejì tóun ní báírò àní báírò fóun, tóun náà bá dé tó ní skul ní kí n mú gbalẹ̀ wá àbọ̀ṣẹ, nítorí náà bá béèrè fún tó ní bùkátà sí, á fún òun náà. Bá a ṣe máa ṣe nìyẹn. Ẹ rí àkólé àwọn nǹkan wọ̀nyí nínú ẹ̀sìn Ìsìlámù. Ó ní àdìsí àfáwà tó pè ní Nu'man bin Bashir radiyallahu ta'ala anhuma. Anabi sallallahu alayhi wa sallam ń bá sọ̀rọ̀ báyìí nígbà tí sàábé yìí ó fún àwọn ọmọ rẹ̀ ní ẹ̀bùn. Faqalati Amra bintu Rawaha la ardu hatta tushhida Rasulullah sallallahu alayhi wa sallam. Bashir ó fáwọn ọmọ rẹ̀ lẹ́bùn, kò wá fún kan. Sàábé yìí wá gbọ́ wọn dá n tó ṣe yìí lọ́rọ̀ tó òun ò ní jẹ́rìí sí o, òun ò yọnu sí tòun, àyàfi tá a bá tó kó lọ́dọ̀ Nabi sallallahu alayhi wa sallam ká gbọ́ táwọn bí ó sọ lé lórí. Fa'ata Rasulullah sallallahu alayhi wa sallam faqal, wala bá nàbí wọ́n ní inni a'taytu ibni min Amrata bintu Rawaha atiyatan fa'amaratni an ushhidaka ya Rasulullah. Ó ní mo fún àwọn ọmọ mi lẹ́bùn, ṣùgbọ́n ọ̀rọ̀ báyìí báyìí wáyé lọ́dọ̀ arákùnrin báyìí báyìí báyìí, ó wá ní kí n fi tó ẹ létí. Òṣèlá Muhammad sallallahu alayhi wa sallam, anabi wa ni a'tayta sa'ira waladik mithla hadha, tí gbogbo àwọn ọmọ rẹ náà ló fún ní tó fún àwọn eléyìí, tí gbogbo náà ló fún? Qala la, ó ní ara gbogbo wọn kọ́ wò. Qala, anabi ní fattaqullah, bẹ̀rù Ọlọ́run o, páyọ̀ Ọlọ́run, wa'dilu bayna awladikum, bákan náà kó o sì ṣe déédéé, ẹ ṣe déédéé láàrin àwọn ọmọ yín. Anabi sallallahu alayhi wa sallam ó ní ká ṣe déédéé láàrin àwọn ọmọ wa. Qala faraja'a faradda atiyya, ẹni yìí bá lọ, ó bá lọ dá ẹ̀bùn tí wọ́n bàbá rẹ̀ fún, ó bá lọ dá padà fún bàbá rẹ̀. Ṣùkà lè mọ̀ yìí pé Ẹ̀sìn fẹ́ ká ṣe déédéé tá a bá fẹ́ fáwọn ọmọ wa lẹ́bùn, ká má fún kan tá à ní fún kan, ká fún gbogbo wọn bákan náà. Torí ẹni tí bàbá fún lẹ́bùn ló lọ bá Ànábì sallallahu alaihi wasallam, ló wà lọ sọ fún Ànábì pé bábá bábá ló ṣẹlẹ̀. Ṣé gbogbo iná fún oní ara? Ànábì ní kó lọ dá padà. Tó tá a bá fún àwọn ọmọ wa kan lẹ́bùn, ẹ àwa fáwọn kan, tá a bá ní tá a bá lẹ́bùn yẹn mọ́ láti fún ẹni tó kù, dandan ni ká gba ìta àwọn tá a ti fún yẹn, á gbà lọ́wọ́ wọn. Ọ̀nà kan nìyẹn tá a ti máa gba ẹ̀bùn padà lọ́dọ̀ ẹni tá a bá fún nínú ẹ̀sìn Islam. Islam ò yọ̀ǹda fún wa ká fún yẹn lẹ́bùn ká wá gbà padà. Ọ̀dà bóun ni Àjàdí dáadáa ni ẹ lánàá, ó lè kó wà náà àwọn tí mo wá fún lánàá, bẹ́ẹ̀ ni mo wà nínú wọn tí ò sí bọ̀dá mi bá ń gbé bá ń gbé ìyìn fún yín mọ́. Islam ò rárá, yóò sínú ẹ̀sìn, yóò sínú ẹ̀sìn, kò ní bẹ́ẹ̀ gbé. Anabi sallallahu alayhi wa sallam ó ní al-a'idu fi hibatihi kalkalbi yarji ila qayhihi. Ó lẹ́nikẹ́ni tí bá máa ń gba ẹ̀bùn tó fún àwọn èèyàn padà, ó dà gẹ́gẹ́ bí ajá ni tó bì kalẹ̀, ó pọ̀ kalẹ̀, ó bá padà síbi èébì rẹ̀, ó lọ kó jẹ. Bẹ́ẹ̀ ló ṣe rí. So àlẹ́tọ̀ tá a bá fún yàn lẹ́bùn ká wá gba ẹ̀bùn yẹn padà lọ́wọ́ ẹni yìí, àfi tó bá dá sí pé tọ̀ ẹ̀bùn bá sì tẹ̀ lọ́wọ́ lókù. Tí ó bá sì tẹ̀ lọ́wọ́, ẹ̀hẹ́n, lánàá mo promise pé ń fún ọ lẹ́bùn, má bínú, ìta ò rẹ́rìn, ìgboro sunkún, tọ́ gbọ́dá ọlọ́wọ́ ṣe gbẹ̀rọ ọlọ́wọ́ gbàdúrà wa ó tán náà nù. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹ̀bùn mo fún ẹ lánàá, mo fún ẹ lówó lánàá, ẹ bẹ́ẹ̀ ni wa ìta ò rẹ́rìn o, ìgboro sunkún, bá ń gbówó mi ara àpò tiẹ̀ ti rẹ́rìn tiẹ̀ yóò nà, ẹ̀sìn fẹ́ kó nà, ẹ̀sìn lè ṣe léwọ̀ fún ẹ, haramu ni fún wọn náà kó gba ẹ̀bùn tó fún ni kó gbà padà. Àyàfi tó bá já àwọn ọmọ wa lókù. Àwọn ọmọ wa la máa ń gba ẹ̀bùn tá a bá fún wọn tí ò kárí, á gbà lọ́wọ́ àwọn yòókù tá a ti fún, á gbà lọ́wọ́ wọn. Ìgbà bí a máa ń wáyé tó dá sí pé bóyá wà tí bóyá akọ́lé, àwa fún kan nínú àwọn ọmọ wa, a fún ní fúláàtì kan, bóyá ó jáde léwe, kò tí ì ríṣẹ́, ó sì ń gbé lọ́dọ̀ wa, á padà wá fún ní fúláàtì pé tọ̀ fúláàtì yìí máa lò. Àwọn yòókù àwọn jáde léwe, wọ́n ti ríṣẹ́, wọ́n ti gbalé, á jẹ́ káwọn yòókù mọ̀ sí. Ẹ gbọ́, mo fẹ́ fún ìyókù yín, fẹ́ fún ní fúláàtì, ó tẹ́ ẹ lọ́rùn àbí ó tẹ́ ẹ lọ́rùn? Bá wa ó tẹ́ wa lọ́rùn. Tó bá sọ pé táwọn lọ́rùn, tí bàbá yìí bá fi lè kú, wọn ò gbọ́dọ̀ pariwo mọ́ o. Torí gbólóhùn pé ó tẹ́ wa lọ́rùn yìí yẹn ni pé ẹ fún ìpín títí wá, àyọ̀ǹda fún yín. So àwọn ọmọ wa lẹ́tọ̀ọ́ kan wá ní pé ẹ bàbá kú tó wá kú, ó yá ẹ ṣí gbogbo ẹ papọ̀, fúláàtì mẹ́rin ni bọ̀dá, ó yẹ kó fúláàtì yẹn kó mẹ́ kó mẹ́ kó mẹ́, á gbogbo ẹ papọ̀. Rárá, wọn ò ní pè, wọn ò ní pè, torí pé fúnra wọn náà làwọn yọ̀ǹda fún ìyókù wọn tí bàbá fún ní fúláàtì. Tó yé wa, mo tó bá dá pé tọ̀ wọ́n ní ara pa àwọn ògbà, wọn ògbà náà nìyẹn, bàbá ò ní fún ní fúláàtì, yóò bọ́ sí ọ̀dọ̀ bàbá. Àyàfi tó bá yẹ pé ọmọ yìí ó bá ti gbọ́, ó ti dé ipò dọ̀rúrọ̀ fún, ipò làlúrí fún láti níbi tí ó gbé, ó wá jẹ́ ojúṣe lórí bàbá láti bí abùkátà ọmọ. Tó ti yé eléyìí nínú ṣẹ̀rẹ́sì Islam, ó ní ìtumọ̀ tiẹ̀ lọ́tọ̀. Yẹn ni pé ọmọ yìí á yọ̀ǹda fúláàtì fún kó máa gbé bẹ̀ lópin ìgbà tí bàbá ò bá tí ì kú. Tó bá fi lè kú, ọmọ yìí ò gbọdọ̀ rí gẹ́gẹ́ bí ìpín tòun, gẹ́gẹ́ bí ẹ̀bùn. Yẹn ló bí báàbù kan nínú ẹ̀kọ́ fíkìú, wọ́n pè ní báàbù rọ́kọ̀bà, báàbù rọ́kọ̀bà, báàbù rọ́kọ̀bà. Yẹn ni pé ká fún yẹn ní ààyè láti máa lólé dìgbà tí a fi kú. Ṣẹgbọ́, dìgbà tá a fi kú, tá a bá ti kú, kò láǹfààní àti lólé yẹn mọ́.
Ilé yóò padà sí dúkìá títí wa táwọn èèyàn wa tá a filẹ̀ tí wọ́n jogún lẹ́yìn wa. So bàbá lè yọ̀ǹda fún kó mọ gbélé yẹn dìgbà tí bàbá òfin kú. So olówó àwọn ọ̀dọ́ pé ah, ẹ̀dẹ̀ mọ̀ lójú ẹ dáàdì mi, dáàdì mi ti fún mi o, ẹ dáàdì wa fún ẹ lóòótọ́, ṣùgbọ́n dáàdì wo béèrè lọ́wọ́ wa pé ayọ́nu sí àbá ayọ́nu sí. Ṣẹ̀rẹ́sì Islam nìyẹn. Ẹ da aláìdáni yín, bọ̀dá àgbàyà ní yín, ẹ fẹ́ da fámìlì rú. Wọn da fámìlì rú o. Ìwọ ni kó mọ́ da fámìlì rú, kì í ṣe ẹ̀tọ́ rẹ̀. Nígbà tí bàbá bá ń bẹ láyé ló láǹfààní láti máa lò, bàbá dẹ̀ tí wá kú ò láǹfààní yìí mọ́. So ní ṣókí, kò tọ́ fún wa kálá ń gba ẹ̀bùn padà àyàfi tá a bá jẹ́ òbí. Lẹ́yìn náà, kí nìkan tí wọ́n fẹ́ fún gbogbo ẹnikẹ́ni tó bá ń fúnni lẹ́bùn? A sọ fúnra wa lánàá yìí pé ẹni tó ń fúnyàn lẹ́bùn la máa ń pè ní aliwahibu, ẹni tá a fún lẹ́bùn la máa ń pè ní alimọ̀wúbù lahu. Ẹ̀bùn tá a fẹ́ nìyí, òun ni tá a ń pè ní alihiba àbí alihadiya àbí tá a tún lè sọ fún wa òjò ń rọ̀ àbí alìàtíyà, alìàyínú àtọ́ àlìyá àtọ́ àtàhù alìmọ̀rùbùtọ̀ alìàtíyàtù àtíyà. So ẹni tó fẹ́ fúnni lẹ́bùn, alìwáhibù àbí alìmúhùdí àhàdá alìmúhùdí, ẹni tá a fẹ́ fún alìmọ̀wúbù lahu àbí alìmúhùdá ìléyìí, alimuhuda ilayhi àbí alimuhuda lahu, ẹni tá à ń nawọ́ sí. Tó ti yé ní tá à ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ẹ̀sìn wa fẹ́ tó bá ti fún wa ní ẹ̀bùn ká gbà á, torí pé léyìí ẹgbẹ́ bá ṣàlàyé fúnra wa lánàá, í máa fa ìfẹ́ láàrin ara wa, ìfẹ́ máa wáyé, ìfẹ́ máa lékún, í sì máa ń lé ọ̀tá tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìkórira í máa lé dànù. Gbogbo ẹnikẹ́ni tí bá máa ń fún yàn lẹ́bùn, àwọn yóò mọ nífẹ̀ẹ́ rẹ̀ ni. Ẹnikẹ́ni tí ì bá fún yàn lẹ́bùn tó sì ní tí ì fún yàn, àwọn yóò mọ kórìíra rẹ̀, kò ní sí tí wọn ò nífẹ̀ẹ́ sọ nípa rẹ̀ tán ní ọ̀rọ̀ aburú. Ẹ̀sìn wa fẹ́ tábà fáwọn èèyàn lẹ́bùn ká kọ́kọ́ gbé lórí àwọn tí wọ́n súnmọ́ wa, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn òbí, àwọn mọ̀lẹ́bí, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ẹ̀gbọ́n bàbá, àwọn ẹ̀gbọ́n màmá, bẹ́ẹ̀ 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 lọ títí tó fi wá dórí ìta táfi wá fún àwọn èèyàn. Gbàgbé àmọ́ wáyé tó dá sí pé nǹkan yìí, ẹ̀bùn tá a ní yìí, tá a bá lẹ́bùn níbo láti bẹ̀rẹ̀ sí ní pín, ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí wa ni o. Eléyìí jẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́. Mọ̀lẹ́bí rẹ lè má jẹ́ alùsùnà, ó sì lè má jẹ́ mùsùlùmí. Ibẹ̀ ló ti gbé e. Tó bá fẹ́ pín ẹ̀bùn, ọ̀dọ̀ ẹ̀ ló ti gbé e, torí pé ìwọ mọ̀lẹ́bí ó tóbi ju ìwọ tẹ̀sìn lọ lágbọ́nrin yìí. Ìwọ mọ̀lẹ́bí ó tóbi ju ìwọ tẹ̀sìn lọ. Ọlọ́run ní ká ṣe dáadáa sáwọn mọ̀lẹ́bí wa. Ọlọ́run bó fi ọ̀rọ̀ ẹ̀sìn tó ká so ẹbí pọ̀, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ká ṣe dáadáa sí bàbá àti ìyá wa, kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Ìyẹn ni pé kì í ṣe ojú ẹ̀sìn láfi wo ẹ. Tí bàbá rẹ bá jẹ́ mùsùlùmí, ṣe dáadáa sí wọn. Ìyá rẹ bá jẹ́ mùsùlùmí, ṣe dáadáa sí wọn. Ọlọ́run bò ní àwò bẹ́ẹ̀ o. Tí òun ló bí ọ, ó sì jábọ́, ẹ̀hẹ́n, ó sì dáadáa sí. Bọ́dá rẹ ní àbí bọ́dá rẹ ní, ó sì dáadáa sí. Bọ́lá bá ṣe tó nìyẹn. So àwọn tó súnmọ́ wa, òun là máa ń kọ́kọ́ nawọ́ sí nínú mọ̀lẹ́bí. Lẹ́yìn náà yóò wá kan àwọn ará àta. Ẹlòmíì wọ́n mọ̀ ń ta dáadáa, àmọ́ tọrẹ àwọn mọ́lá ti mọ̀ tó bá ti dé báyìí, gbàngàrà báyìí máa ń kọrin àwọn mọ́lá obìnrin o bábí àlà wọ́n mọ̀ ọkọ̀ gbogbo tẹ́lẹ̀ tó ń gbọ́ mọ̀túnmọ́ rẹ̀. Èpè náà ṣẹ́ ni àdúrà ni kò mọ́. Ẹ ti dé, ẹ máa bọ̀ wá, yóò mọ̀ yóò mọ̀ ha, yóò mọ̀ ná, yóò mọ̀ ha, yóò mọ̀ ná. Ọmọ rẹ̀ bá ní báà mi, mo fẹ́ jẹja dé ní ẹ, yóò bá lè yàrá jà rẹ̀, ẹja dídín ló fẹ́ jẹ, yàrá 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 yóò bá ó mọ̀ pé yàrá rẹ̀ lálẹ́ ló fẹ́ yàrá sílé. Ọkùnrin ọ̀bùn ni wọ́n náà. Àwọn gbólóhùn tá a mọ̀ sọ́lẹ̀ Yorùbá, gbólóhùn tí ò dáa.
Àlè yálàyà rẹ̀. Ẹ̀wù ẹ̀kú gbọ́dọ̀ tó ẹni tó ní làákàyè ni. Ó mọ̀ pé ìyàwó rẹ̀ ó ń yálè, ìyàwó rẹ̀ ń yálè, o tún wá fẹ́ débi pé tó wá bímọ fún ọ, débi pé o tún wá ní tìjú, o tún wá sọ fún wa pé ọ̀yá rẹ̀ sẹ́ ó ń yálè, àti ìyá rẹ̀ àti àlè rẹ̀ yóò bá pọ̀rí yàrá yà wọn. Àìlájú ni o, ẹlẹ́mìí sọ́ọ́dì sí láìlájú yóò bá lè yàrá yà rẹ̀. Ìwọ gangan ní ọ̀kọ́ bá torí wọ́n ló gọ̀ jù. Ìyàwó rẹ̀ yálè, ó rẹ̀ ń gbé sílé, ó tó àfi mọ́ fún ọ, ọmọ òsì mọ̀ pé yóò ń yálè, òun ọlọ́lẹ́kọ̀ọ́ mọ̀ pé subhanallah. Àwọn ọ̀rọ̀ jákujàku tó yẹ ká mọ̀ sọ, ọ̀rọ̀ àìmọ̀kan ni. Tó ọmọ wa tó bá nídìí nǹkan lọ́wọ́ wa, á fún wọn. Wọn tẹ wá nídìí ẹ̀bùn náà ni, á fún wọn. Mọ́làdé mọ́làdé, apá apá ẹ kúrí kúrí, ọmọ rẹ ní báà mi, mo fẹ́ jẹ ṣínṣìn. À mọ́là tẹ̀fí tẹ̀fí gídá fọmọ rẹ. Anabi sallallahu alayhi wa sallam ó ní ẹ̀rí ẹ̀bùn tá a bá fi sọwọ́ sí àwọn mọ̀lẹ́bí wa, á gbà ládá méjì lórí ẹ̀. Ládá àkọ́kọ́, ládá ẹ̀bùn pé atọrẹ anáwọ́ síta. Ládá ẹlẹ́ẹ̀kejì òun náà ni wípé aṣọ ẹbí pọ̀. Ṣùgbọ́n ìta bá fara àta, á gbà ládá kan. Aṣọ ẹbí pọ̀ o, ṣùgbọ́n atọrẹ. Ṣùgbọ́n àmọ́ ń wò nìyẹn tí ẹ bá fẹ́ ṣe dáadáa, a ní dá fáwọn ará sáwọn ará àta, káwá di káwọn ará ilé káwá rí wa pẹ́ẹ́ rí àtẹ́wọ́lẹ́wọ́ rẹ̀ yìí akágọ́ọ̀mù ó ya ojú ìjọba Nàìjíríà lọ. Rárá, a ní jẹ́ kí àwọn ọmọ wa, àwọn ará ilé, mọ̀lẹ́bí wa, kí wọ́n rí wa bẹ́ẹ̀. Eléyìí ò dáa, eléyìí ò dáa. Islam fẹ́ ká ṣe sílé, ká ṣe síta. Wọ́n tó wá fi ń di pé tọ̀ ṣé lè ká ṣe sí nàbíta lóòdù wọn tó wà lọ́wọ́ wa, ká ṣe sílé yẹn ló dáa jù. Ẹlòmíì wọ́n mọ̀ lọ́jà gan, wọ́n mọ̀ ní láwùjọ, ibi ipá èèyàn tó máa lọ bàbá yìí máa ràn wọ́n lọ́wọ́ gan, ṣùgbọ́n àbúrò rẹ̀ kò ní lọ bá, yóò mọ̀ sọ kò gbákùngbẹ́ ọ̀rọ̀ sí ni. Àwọn fámìlì rẹ̀ wá, ṣé mi mo kó bá yín ni? Ṣé mi ní mọ́mì yín kọ́ dáàdì wa ni? Ah, bọ̀dá mi, kí lè sọ lẹ́nu yìí? Àbúrò yóò pé ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni tó bá dẹ́ta dẹ̀ ni kò ní sọ bẹ́ẹ̀. Àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ yìí ẹlòmíì ò mọ̀ sọ jáde lẹ́nu, eléyìí kì í ṣe nǹkan tó dáa. Bákan náà, ẹ̀sìn Islam fẹ́ kó dá sí pé àwa tí wọ́n fún ní ẹ̀bùn, ká mọ rírì ẹ̀bùn tí wọ́n fún wa. Ẹ̀sìn máa ń fẹ́ bẹ́ẹ̀. Lára ẹ̀kọ́ ẹ̀sìn Islam nìyẹn. Yorùbá máa ń pe kíní kan ní abara móore jẹ́. Òun lẹni tá à ń ṣe dáadáa sí tí ò wá fi hàn sí wa. Eléyìí iṣẹ́ ọ̀rọ̀ kárí mi, ọ̀rọ̀ ojúṣe leléyìí. Tí èèyàn bá ń fún ẹlẹ́bùn, ó fún ẹlẹ́bùn, Islam fẹ́ kó o fẹ̀mí ìmoore hàn sí. Anabi sallallahu alayhi wa sallam a sì máa ṣe bẹ́ẹ̀. Yẹn fi gbà wá nínú ìròyìn rẹ̀ pé òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam yaqbalu al-hadiyata wa yuthibu alayha. Anabi a máa gbẹ̀bùn, wa yuthibu alayha, ó sì máa ṣe ìthábà. Ìthábà ni ẹ̀mí ìmoore, ẹ̀mí ìmoore anabi máa ṣe. Nínú ọ̀rọ̀ tí a fáwa Usama bin Zayd radiyallahu ta'ala anhuma tó gbà wá, ó ní anna Rasulullah sallallahu alayhi wa sallam qala, anabi sọ báyìí pé man suni'a ilaykum ma'ruf faqala li fa'ilihi jazakallahu khayra faqad ablagha min as-sana', akhrajahu Tirmidhi. Nínú ẹgbàá wa ti Tirmidhi, anabi lẹ́nikẹ́ni tí wọ́n bá ṣe dáadáa fún nínú yín, wọ́n fún yín lẹ́bùn, wọ́n ṣe dáadáa sí yín, òṣèlú Muhammad sallallahu alayhi wa sallam ó ní kẹ́ ẹ sọ fún ẹni tó ṣe dáadáa sí yín pé jazakallahu khayra. Ẹ rí pé gbólóhùn yìí ó ti lẹ̀ mọ́ wa lórí ahọ́n, àyè bẹ́ẹ̀ kọ́ ni? Kódà tó bá lálàá gan-an, tó bá fún ẹ ní nǹkan lójú oorun, tó fún ẹ lẹ́bùn, kí ló sọ? Jazakallahu khayra. Gbogbo àwọn gbólóhùn tó dáa ká máa sọ nìyẹn. Tá a bá máa sọ ní Yorùbá, ah, Ọlọ́run san ẹlẹ́sàn.
Ọlọ́run san ẹlẹ́sàn ẹ̀sìn yé. Ẹlẹ́mí wọ́n tún fi kún jazakallahu khairal jaza. A nídìí yẹn tá a bá gbọ́ ntẹ́sìn ìwúyé, jazakallahu khairan khairan bitankir, kọ́lọ̀ kó sẹ́ni gbogbo orí dáadáa, gbogbo orí dáadáa, kí sórí kan. Ó lè jẹ́ orí ilé, ó lè jẹ́ ọkọ̀, ó lè jẹ́ mọ́tò, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ àjẹ́nà, gbogbo orí. Èwo ni khairal jaza? Orí tó fi ń jẹ́ orí lọ. A nídìí eléyìí. Sọ̀rọ̀bì sallallahu alaihi wasallam ní ẹni tó bá ṣe dáadáa, tá a bá ṣe dáadáa sí, tó bá sọ eléyìí fún wa, oníkàwọn pẹ̀lú yìí ńkọ́, ó ti mú ẹyìn dógóńgó, òye pé pábánbárí ẹyìn ó ti fún wa. Ẹ̀rí nínú ẹgbẹ̀wọ́ ọ̀rọ̀ mi, Anabi sallallahu alayhi wa sallam ó ní man sana ilaykum ma'rufan, ó lẹ́nikẹ́ni tó bá fi lè ṣe dáadáa sí yín, tó fún yín dáadáa kan, ó ní faltukafihu, ẹfẹ̀ mí ìmoore hàn sí. Wa illam tajidu ma tukafihu bí, tẹ́ ẹ̀ bá rí tẹ́ ẹfẹ̀ mí ìmoore hàn sí, faltad'u lahu, ẹ ṣàdúrà fún. Ah, èmi lè ṣe léyìí fún tán, Ọlọ́run bá mi dáàbò bò yín, Ọlọ́run bá mi kẹ́ yín, Ọlọ́run ṣàánú yín. Ẹ̀kọ́ Yorùbá sì burú, àdúrà pọ̀, ọkọ̀ ọba, àdá ọba, katapila ọba, mọ́tò ọba, síbí ọba, fọ́ọ̀kù ọba, kò ní gún yín. Yorùbá lè ládùúgbà púpọ̀. Níjọ́ tí ebi bá ń pọ̀ ọ̀nà ẹni jáde, níjọ́ tí ilé bá ń jóná ẹni wọlé. Àwọn àdúrà kìbìtìkìbìtì gbẹ́ngbẹ́ngbà tá a bá ti kọjá àlà níbi àdúrà ògbélé. Níjọ́ tí bá ń pọ̀ ọ̀nà, Yorùbá mọ̀ pé ọ̀nà ẹ jẹun torí àtúbọ̀dọ̀ tó máa yàn ẹni wọ́n ti ní à ṣíríkù ni, ṣíríkù ni, ṣé ẹni káwọn yẹn mọ́ sọ̀rọ̀ mọ́ gbà náà á dá àwọn èèyàn níbi ọ̀rọ̀ sísọ ni. Wọ́n sọ pé kó lọ gbé oúnjẹ sọ́nà kọ́nà máa jẹun, wọ́n sì ní kán dáná sunlé, irọ́. Wọ́n ní ijọ́ tí ebi bá ń pa ọ̀nà, àní rìnà lọ́jọ́ náà, yẹn ni pé àní jáde, yẹn ni pé ńjọ́ tá burú bá ṣẹlẹ̀, kọ́nà má gbé wa kò ń gé aburú lójú ọ̀nà nígbàgbà lérò nu. So ẹni tó bá ṣe dáadáa sí wa, tá a bá ní tá a fi rọ́pò fún, ká ṣàdúà fún, ká bẹ̀ lọ́wọ́ bá fún, àdúrà sí pọ̀ tá a máa ṣe fún ni. Ẹ rí i pé ládàámọ́ ní àdámọ́ àti ní lílàákáyè kó dá ẹnìkan wá pè ẹ́ wá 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 fún ẹ ní fóònù, àbó fún ẹ láṣọ, àbẹ́ fún ẹ lówó, ó wá gbà, ó kàn tán padà ni. Ó mọ̀ rò pé ah, àbí kò fẹ́ràn nǹkan tí mo fún ẹ, àbí wèrè ni mo pè ní, abẹ́ni ìyá wèrè ni. Akilan nílà káyọ̀ wọ́n mọ̀ pé ah, nǹkan ṣe ni, gbogbo àṣà ilé ayé ni, gbogbo àṣà ilé ayé ni. Ó kàn tán pa. Kí ni àtọ̀ láàrin òun àtólè? Ẹ kó lè Ọlọ́run jẹ́ kó lè wọlé wa o. Bó lè bá wọlé, yóò mú gbá, yóò máa wò, yóò mú gbogbo ẹ̀. Òní ní à jazakallahu khairan, èmi lọ òní lọ ọ̀kan yóò kàn fi wọ́n fún lọ́wọ́ ẹ̀ ni. Yorùbá fi ní pé ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́sà kóni lẹ́rù lọ ni. Ó jọra wọn àmàmàn, ó jọra wọn. Ẹ̀sìn Islam ò fẹ́ bẹ́ẹ̀. Anabi sallallahu alayhi wa sallam ó ní man la, ẹgbàá wa méjì ni, man la lam alif àti man lam, man la yashkuru nasa lam la yashkuru laha, àti man lam yashkuri nasa lam yashkuri Allah. Ẹnikẹ́ni tí kì kò sí nínú ṣe sí ẹ̀ táwọn èèyàn bá ti ṣe oore fún un kó dúpẹ́, irú ẹni bẹ́ẹ̀ bọ́lá bá ṣe oore fún náà kò ní dúpẹ́. Tọ́lọ́ láwọn bò ní sọ̀kalẹ̀, Ọlọ́run fáwọn ẹnìkan ṣe sábàbí náà ni. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́, ẹni tí ò dúpẹ́ fáwọn èèyàn tó wọ́n ṣe lóore, kò ní dúpẹ́ fọlọ́run bá náà tọ́lọ́ bá ṣe lóore. Bó dẹ̀ ṣe rí náà nìyẹn. So a máa ń mọ́re ni. Ọlọ́run bá fún wa lẹ́mìí, ó ṣe wà kú dé àsìkò yìí. Àgbówó fọlọ́run, àgbé kankan fọlọ́run, kìí ṣe ẹ̀sìn wa, kìí ṣe làákàyè wa, kìí ṣe kankan tọ́lọ́run fi ṣe wa kú di Ramadan yìí. Ṣáà ní mọ́re ni, ṣáà ní gbàwẹ̀ fọlọ́run ni. Ká mọ́re fọlọ́run òun ni ká gbàwẹ̀ Ramadan. Ká mọ́re fọlọ́run òun ni ká kírun wákàtí márùn-ún lára mọ́re fọlọ́run bá nìyí. Ẹ wà rẹ lómi ní àwẹ̀ yẹn, in fact gba tí mo gba méjì báyìí, orí mi dàbí ẹni pé katapila gorí mi ni. Katapila ò tí gorí ẹ o, kò tí gorí ẹ o. Tó bá fi lè kú lórí pé ò gba àwẹ̀, ní tí ó gorí lálẹ́ kìí ó ju katapila lọ. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan fún níjọ́ Sunday ní wàásí ní Àpápá. Ìbéèrè wáyé lórí ẹ̀ náà. Wọ́n lẹ́ni yẹn ọkùnrin nífa baálé ilé ni tó ti bímọ, yóò gba àwẹ̀ lẹ́nì, kò ní gbà lọ́la, yóò gbà lẹ́nì, kò ní gbà lọ́la. Ǹjẹ́sìn ṣé àwẹ̀ Dáúdà kọ́ nìyẹn? Àwẹ̀ Joseph ni. Àwẹ̀ Dáúdà nínú ọjọ́ tí ìṣọ́jọ́ Rọmọdánì ni. Ṣùgbọ́n ní Rọmọdánì yìí á gbà ní, á tanálẹ̀ ní on, á tanálẹ̀ ní títí tí Rọmọdánì yìí parí. Wọ́n wá lẹ́nu yìí tiẹ̀ yóò gbà lẹ́nì, kò ní gbà lọ́la. Tó ní lọ́jọ́ bá ti wá gbà tó wá ní Aláàjì ẹ̀ gbà ní, a ní ẹ àfọgbà lánàá, kò rọ̀ mí lọ́rùn ni. Àti pé náà mo bímọ márùn, ọkùnrin mẹ́ta, obìnrin méjì, wọ́n sì ń gba àwẹ̀, èmi náà mò ń bọ́ wọn. So oúnjẹ sàárì tí mo fún wọn àtúnjẹ tuntun mo fún wọn, wọn lẹ́yìn tó bá lè gba àwẹ̀ kó mọ bọ́ aláìní. Ẹ̀rọ pònú afọ́fúngbẹ́mu, ẹ̀rọ pònú. Tẹ bá dé, Ọlọ́run ní kò ní fàárẹ̀ kan wá. Gbogbo àwọn táàrẹ̀ ṣe kọ́ ló máa fún lálàáfíà. Tẹ bá dé hospital LUTH, LASUTH, UCH, ẹ rí aláàárẹ̀ kò gba àwẹ̀ o, kò gba àwẹ̀ tẹ̀sìn, ṣùgbọ́n àwẹ̀ èdè ló ń gbà, kò lè jẹun, kò sì gbọ́dọ̀, kódà wọ́n sọ fún kó mọ́ jẹun. Ó ń bẹ nínú wọn gan yóò fẹ́ jẹ, kò ní oúnjẹ jẹ. Ṣe tó wà ní intensive care jẹ́ pé ẹni ò lajú, ẹni wọn jẹ́ kí ni ẹ̀mí ẹ̀gan tó mí gan ẹ́ńjìnì lẹ́yìn ẹ̀yìn bẹ́ẹ̀ pé pàápàá lẹ́nu ọjọ́ báyìí pé tó wà lè dún pọ́n báyìí ó lọ nìyẹn. Ọlọ́run wá ṣe tiwa bẹ́ẹ̀. Kí ló dé tá a fi wá ní mórí fọ́lọ̀? Lọ́nà fi ní faman yashkur, Ọlọ́run ẹnikẹ́ni tó bá fi lè mórí, fa innama yashkuru ala nafsihi, òun dúpẹ́ fún ara rẹ̀ ni, ara rẹ̀ ló ń ṣe lóore. Torí pé tá a bá mórí fọ́lọ̀, a fẹ́ gba nǹkan padà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá mórí fọ́lọ̀ yóò rí nígbà bó dẹ̀ ṣe rí ẹni gẹ́gẹ́ bí aṣọ ọmọ ẹ̀dẹ́ ènìyàn náà. Òṣèré fẹ́ nìkan nísìn, ó mórí, tó bá jẹ́ mi ó lè ṣe. Nígbà tó fún yàn ní fóònù láìsìkò tá a wà yìí, ó wá ṣe left about turn, ó wá ń lọ láì sọ̀rọ̀ kankan rárá. Ìjọba tó ní rédíò kó gbé fún un. Rà bọ̀dá ẹ jẹ́ pè mí, wọ́n lè ra rédíò, ẹ jẹ́ pè mí kí n pè é fún kí n ìbẹ́ pè mí ní òní ẹ fún mi ní fóònù. Àti tẹ́lẹ̀ ẹni ìbáṣe Yorùbá ló kù, tẹ́kọ̀ Yorùbá ni yóò sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí. Ó tí ẹ mọ̀ kí mo jẹ fún fóònù àbí? Ó tí ẹ mọ̀. Karabani ni ọmọ àlè ni ọ. Abáramọ̀ ìjọ kò yẹ kí irú yìí kó ṣẹ́kù mọ́ lórílẹ̀. Yorùbá dẹ̀ ní àwọn ọ̀rọ̀ jẹ́ pé ṣé ẹ mọ̀ kò bá kùn gbé. Tó bá gbọ́ báyìí, inú mọ̀ọ́rún ẹni kò bá ikùn rẹ́rẹ́, ó sọ sí ọ. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní ma yaf'alu Allahu bi'adhabikum. Kí ni Ọlọ́run ó fi ṣe kó fìyà jẹ yín? Kọ́lọ́run fìyà jẹ wá, kò lékún ọlá Ọlọ́run. In shakartum, tẹ́ ẹ bá ti ń dúpẹ́, tẹ́ ẹ mórí fọ́lọ́run. Tó túmọ̀ sí pé tẹ́ ẹ bá ti dúpẹ́ fọ́lọ́run, àlékún oore ó mọ̀ wá ni.
Yóò mọ̀ wá ni. Wa amintum, ẹ sì fọkànbalẹ̀ lórí ìgbàgbọ́ sọ́lọ́run. Wa kana Allahu shakiran, Ọlọ́run náà nìkan kọ́lá ẹ̀dúpẹ́ o, òun Ọlọ́run gangan fúnra òun gan shakiran, ọba ọlọ́pẹ́ ni, òun bá máa dúpẹ́ lẹ́yìn yóò dúpẹ́ fún oníkálukú wa lálùkìyámọ̀. Ó ní ká sìn, ká gbọ́rọ̀ sóhun lẹ́nu, ká pòfin Ọlọ́run bá mọ́, ká gba àwẹ̀ Ramadan, ká kírun wákàtí márààrún, a ṣe sùúrù, a ṣe farada, a ṣe léyìí. Tó bá dọjá kìyàmọ̀, á wà wọ̀ náà Jánnà. Ẹnìkan wá béèrè pé wáyé jẹ́ fi wà Jánnà, àwọ̀ náà ni torí pa Ọlọ́run mórí, Ọlọ́run mórí fún wa. Àwọn aláàmà bèèrè lọ pé ẹ̀yin náà ńkọ́, máa sàlákà kún fi sákàrì, kí ló dé náà fi dẹ̀yìn náà? Wọ́n á sọ pé àwọn mórí ni tó pa àwọn èkínú, àwọn èkínú. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn nínú tọ́lọ̀ fún wọn, àwọn èèyàn zàká nínú ọ̀rọ̀ wọn. Wọ́n tọ́lọ̀ bá fún lówó tó yọ zàká nínú owó rẹ̀, Ọlọ́run fún ẹlẹ́ran tó yẹ kó yọ zàká nínú òyọ́ òmórí fọlọ́. Eléyìí ẹ̀sìn Islam kò fẹ́ fún wa. Bákan náà, ìgbà bí àmọ́ wáyé tó dá sí pẹ́tọ̀, ẹni tó bá fún wa ní ẹ̀bùn, a padà rí wípé ẹni yìí á kì í ṣe tó yẹ ká gbẹ̀bùn lọ́wọ́ ẹ̀. Kí wá láwa ṣe? Ẹ má jẹ́ á lo àṣà Yorùbá, oúnjẹ tájó jẹ èṣù ni ó ṣe, owó ẹni, owó olówó, gbogbo ẹ̀ ọlọ́mọfẹ́ kan wá ọ̀nà méjèèjì, àwọn ẹ̀mọ́jẹ̀ ká lò á dá a padà fún tó ti yé, á dá padà fún á sọ gbígbà o, dídá padà. Bí àpẹẹrẹ nísìn, ẹnìkan wá bọ̀, abẹ́nìkan fún ẹlẹ́bùn, yálà ó sẹ́ndẹ̀ sákàtì rẹ ni, àbó wá gbé bẹ́ẹ̀ lé ni, abala àbábọ̀ wá pé ẹni yìí ọmọ ta paraku ni, ọmọ tó ń dàgbòrò rú ni, ẹ̀rí ọmọ tó ń pààyàn lẹ́kúnjayé ni, àbí Evans tó ń kidnap èèyàn, òun ló sẹ́ni mọ́tò kan sí ọ, tó bá ti mọ̀ báyìí yá ní ìfẹ́ ní ìfẹ́, torí pé tó bá gbà lọ́wọ́ èèyàn burúkú bẹ́ẹ̀ láìsí méjì, òun ran ìbàjẹ́ lọ́wọ́, òun ràn ìbàjẹ́ lọ́wọ́, àwọn ràn ìbàjẹ́ lọ́wọ́ nìyẹn. Oníbọ̀dà ẹ má ṣiṣẹ́ báńkì mọ́, haram ní kí ẹ ṣiṣẹ́ báńkì. Bọ̀dà wá sẹ́ndì gift sí ẹ, ìwọ náà wá gbà ó wá nẹnu nù, ó yà ìmọ̀ pé ó nílé sọ̀rọ̀. Bọ̀dà ẹ mọ́ lọ ẹ kí ló wí? Àní ẹ mọ́ ẹ̀hẹ́n ẹ mọ́ délẹ̀ ni o, mo ń gba ẹnu rẹ, ó ní kí n má lọ ṣiṣẹ́ báńkì mọ́ nígbà tí mo sẹ́ndì ₦10,000 sẹ́ndì òní ó sọ̀rọ̀ o. Tó ti yé. Àmọ́ ṣé lè sọ fún wa wípé a lè wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ wọn? Rárá. Tá a bá ríbi tá a ti lè wá ìrànlọ́wọ́ ju ọ̀dọ̀ ẹni tó ń jẹ́ pé bísínẹ́sì haram ló ń ṣe, a lè wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ rẹ̀ ní òǹdí wọn tá a ní bùkátà sí. Yàtọ̀ bẹ́ẹ̀ láàrin méjèèjì. A lè yáwó lọ́wọ́ ẹ̀. Ẹ tó yẹ pé owó èlé òun ni ó ń fi ṣe, bàbá Ìjẹ̀bú òun ló ń ta, àbí ìyá Ìjẹ̀bú òun ló ń ṣe, a ní lọ yáwó lọ́dọ̀ wọn. Àwọn tó wá fi di pé tán, ó ti wá dé stéèjì wípé ah, kò síbi tá a lè gbégbà mọ́, àfi ká lọ sọ́dọ̀ wọn, ká lọ yáwó, ká lọ yáwó bàbá Ìjẹ̀bú, ká lọ yáwó lọ́wọ́ agbèrò, lọ́wọ́ mọ́ta, lọ́wọ́ ẹ̀ tó ṣiṣẹ́ ní báǹkì. Ẹ̀hẹ́, láì nísìnyí á lọ dákun yá mi lówó báyìí. Eléyìí ṣe tuntun. Anabi sallallahu alayhi wa sallam òun náà ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí, ó lọ yá oúnjẹ nígbà tí ó sùn jẹ táwọn bí ó jẹ, ó yá oúnjẹ lọ́dọ̀ Yẹ̀wúdí, obìnrin Yẹ̀wúdí kan. Ó sì fi aṣọ ogun rẹ̀ ó fi ṣèdúró. Tánàbí fi kú, kò rí oúnjẹ yìí dá padà. Umaru àbí Abubakar, Abubakar ló ẹ̀ṣẹ̀ wá dá padà, ló ẹ̀ṣẹ̀ wá gba ogun ànábì padà. So léyìí ṣe tuntun, ṣùgbọ́n ká lọ kí ẹni yẹn wá sẹ́ndì ẹ̀bùn sí ni, ibi tọ́rọ̀ wà nìyẹn. Títí a wò sẹ́ni yóò ní fẹ́ bòyí sọ̀rọ̀ sí wa, a wò sẹ́bùn yìí ṣé kò ní fi rọ́ọ̀bù wa, a wò sẹ́bùn yóò ní kó bá dáwà tá a gbé dání.
Yóò wá di wípé nígbà tó sẹ́ndẹ̀ fún sùwà tán, àwọn olórin wọn fẹ́ kì í, wọ́n ti wá mọ̀ á mọ̀ kíní kan awo kíní kan wọ́n ní àfa alágbájá awo olórí agbèrò. Ìyẹn ò da, kí ṣe oríkì tó dáa tó ti tó bá yẹ pé ẹ̀bùn ló bá sábà bí yẹn ni a gbọ́dọ̀ gbà. Àbí nígbà míì tó bá yẹ pé ẹ̀bùn yìí ẹni yẹn jí ni, ó jí ìyẹn lọ jí nǹkan tá a sì mọ̀, a gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀. Àbí èèyàn fi tipá, ó fi tipá gba nǹkan lọ́wọ́ ẹnì kejì, ó wá fẹ́ fún nǹkan náà, ó wá fẹ́ fún àwa náà ní ẹ̀bùn, a gbọ́dọ̀ dán wò, a nígbà lọ́wọ́ ẹ̀ tó ti yé. Torí pé àtẹni tó jí àtẹni tó ràn án bákan náà ni ìjìyà wọn lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà lẹ́yìn tí wọ́n kówó fún, ìjọba gbówó lé lọ́wọ́ kó tún ọ̀nà ṣe 10 million, ó wá ná 8 million, 2 million yòókù ńkọ́? Ẹ̀ẹ́dì tó yẹ kó dá síbi kó dá padà, ó bá ní ẹ àjẹmọ́ tòun náà nìyẹn. After all, àwọn náà kún kówó jẹ, sèmi náà kó 2 million yìí náà jẹ. Wọ́n sì mọ̀ pé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí bó ṣe wá nìyí, tó bá fún ẹlẹ́bùn mọ́gbà. Ẹ̀sìn Islam ò fẹ́ ká máa ran ara wa lọ́wọ́ lórí ìbàjẹ́. Islam ò fẹ́ ẹ wàhálà àti ẹ̀kúkú nìyẹn. Òun ló kún jí owó. Ṣé bọ̀ mọ́ pójì àbọ̀ mọ́ pójì ni? Tó bá ti mọ́ pójì, o gbọ́dọ̀ béèrè ẹ̀bùn lọ́wọ́ rẹ̀. Tó bá sì fún ẹlẹ́bùn, o gbọ́dọ̀ gbà, o gbọ́dọ̀ gbà. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ní wa ta'awanu 'ala al-birri wat-taqwa wa la ta'awanu 'ala al-ithmi wal-'udwan. Ẹ ran ara yín wó lọ́wọ́ lórí dáadáa, lórí tí ó mọ lékún ìpayà ìbẹ̀rù lọ́dọ̀ Ọlọ́run. Ẹ má ran ara yín lọ́wọ́ lórí tí yóò bí ọ̀tá, yóò mú yín kọjá lòfin Ọlọ́run. Bákan náà, kán fún wa lẹ́bùn nígbà míì, ẹni tó bá fún lẹ́bùn, tá a sì pé ẹni tó fún wa lẹ́bùn yìí, àbáwá tí wọ́n fún lẹ́bùn, à ń ṣiṣẹ́ lábẹ́ ẹnìkan, bóyá jẹ́ civil servant, òṣìṣẹ́ ìjọba, àbá wà ní private company, company àdáni, tẹni tó ní dẹ́ni tó sanwó oṣù fún wa. Bákan nínú méjèèjì náà ni ìṣídà ká jẹ́ òṣìṣẹ́ ìjọba àbí ká máa bẹ lábẹ́ èèyàn. A máa wáyé nígbà míì kí wọ́n fún wa lẹ́bùn, bóyá kọ́sọ́mà, bóyá ní tá a bá ṣiṣẹ́, bóyá tá a ti bá ṣiṣẹ́ rí, kó wá wá pẹ̀lú Ramadan gift, Ramadan Kareem, Ramadan Mubarak, àpò rẹsì, àpò ẹ̀wà, mílìkì àti sandini àti ibùgàn búrẹ́dì, Ramadan Mubarak, Ramadan Kareem. Wọ́n dẹ̀ ní ó ń ṣiṣẹ́ fúnjọba ni, tí ó yẹ kó gbà àbí kò yẹ kó gbà á? Èyí tí mo fẹ́ sọ yẹn, àwọn èèyàn wọ́n ti la sílẹ̀ báyìí pé ẹ́ ṣé eléyìí ò ní ìbéèrè yìí? Ó dáa, tí ó bá ní ìbéèrè kò yẹ kó gbà. Haramu ni, kò gbọ́dọ̀ gbà, kò gbọ́dọ̀ gbà o, kò gbọ́dọ̀ gbà o. Kò gbọ́dọ̀ gbà. Tó bá mọ̀ pé òun fẹ́ gbà, tó bá fi lè gbà, yóò fi jíṣẹ́ fún ọ̀gá rẹ̀ tó sanwó fún, tó sanwó oṣù fún. Ìjọba ìdákan ẹjọ́, ẹ jẹ́ ká bára wa níbi àmánà yìí tó dáa ni. A máa ń sọ tipẹ́tipẹ́ pé àwọn tó lè fọ àwùjọ yìí mọ́, àwa mùsùlùmí ni. Lókùngbà tá a bá ti dúró tòfin Ọlọ́run àti súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣẹ́dẹ́lẹ̀ ìta ń sọ yìí, tẹ́ bá sọ bẹ́ẹ̀ létí Ìgbò, ó lè gbówó jáde, ó lè fẹ́ ṣépè fún yẹn pé ah, wetin I dey worry you? Make I reject am. Ah, á dàbẹ̀ ni pé òun ló ṣiṣẹ́ fún. Bẹ́ẹ̀ sì ni kò rí bẹ́ẹ̀. Ní tó sọ Nàìjíríà di tí Nàìjíríà délé nínú, torí pé ẹni tó fún wa lẹ́bùn tá a dẹ̀ jẹ́ òṣìṣẹ́ ìjọba, àbá ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ àdáni, ẹni tó fún wa lẹ́bùn tá a bá rí níjọ́ míì, á kára másìkí ẹ̀ ju àwọn ẹni tó ṣíwájú ẹ̀ dé lọ. Ẹ wo bank, Tó bá dé bank, tó ń fáwọn bankers, àwọn bank officers, ó fún wọn lówó. Tó bá jọ́bì, tó bá dé, tí queue bá wà nílẹ̀, queue ó wà nílẹ̀, tó bá ti rí ẹ báyìí, "Ah, ọ̀gá," wọn náà, "Ah, come, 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 come." Àwọn ẹ̀ máa rí, "Ah, wetin dey worry? Ah, wetin dey now? Ṣé you no meet up for this ah, ah, you no come before now? You just go home, you go peace for home." Gbogbo tó mú ẹ̀sùn kó sọ torí tó ti gbà rí ni. Gbogbo tó bá ti gba nǹkan yìí rí, òní wí kú wí. Wàláhì, nǹkan yìí òun ló ṣílẹ̀kùn tán pè ní arishwa, bribery. Bribery ló ń bí corruption. Ẹni tó fún yàn, ó bribe. Ìwọ tó gbà, ó corrupt. Tó bà Nàìjíríà jẹ́ nìyẹn o. Tó bàjẹ́ nìyẹn o. Tó bá yẹ pé ọlọ́pàá bá mọ̀ yẹn pé òun ò lẹ́tọ̀ọ́ sí i kóun tún gba owó kankan, ẹ kí ló ṣe? Traffic warder, ó control mọ́tò, ó control mọ́tò, ó wá sọ díjó. Àwọn yẹn ti wá mọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún lówó. Mọ́ gbà á, tó lówó tó ń fún ẹ yìí, ìwọ kó ìwọ ó ṣe any extra work, àbí ìjọba tó ń gbẹ̀ síbẹ̀ tán ni kò mọ darí títì, mọ darí ọ̀nà, wọ́n sanwó oṣù fún ẹ. Tó bá ti pé bá ti wá ń gbowó, ẹ̀hẹ́n, àwọn èèyàn ti ń bribe rẹ nìyẹn. Ẹ tó dẹ̀ ń fún ẹ lówó lẹ́nu yìí, iná rẹ kò ní ẹ̀ bá tán red lọ́dọ̀ rẹ, green ló mọ̀ tán. "Ah, ọ̀gá, na you, come, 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 come." Ah, ò ní fẹ́ dá dúró, wàá ṣe báyìí kó dúró. Ẹ tó ń fún ẹ lówó, irọ́ o. Ó yá, ọ̀gá, make you dey go. Báwo ṣe wáyé Nàìjíríà nìyẹn. Bẹ́ẹ̀ náà ni ní school náà, government schools, Gasikiya ni, Kadoso ni, Orílẹ̀ ni. Parents tó wá báwọn teacher, òkúndélẹ̀ ṣe nàbí close day tẹ́ ń ṣe, parents wá dùn kan lẹ́gbẹ̀ẹ́ teacher, "Ah, ẹ ṣe gan, ẹ bá àbójú àwọn ẹgbẹ́lẹ̀." Wọ́n náà wá ṣe ọwọ́ rúburú, wọ́n wá fi sáàpù rúburú. Kò dáa, haramu ni. Islam ṣe léwọ̀ torí pé n tó gbà yìí, o ti gba ìwọ ọmọ yóò gbọdọ̀ fail, á gbọdọ̀ fail, ó yíwèé nítorí ẹ̀. Kódà tó bá pò ló bá gba pò, ó ní fún nípò pátákùnrin yóò gbàdájì, torí pé òbí ò ní wá bẹ́ẹ̀ ó ní, "Ọ̀gá, ah, you no remember face? I remember now. Ṣebí ni àyè bìbè bàbá Chukwudi, ah, Chukwudi fail now." Ẹ̀rí ẹ̀kọ́ máa jẹ́ pé, "Ah, mo sì gbowó láì ṣe owó lẹ́sìnì, mo sì gbowó, mo sì gbowó." Tó kú ọmọ àdìsọ lẹ́nu dẹ̀ wọ́n náà dẹ̀ nìyí, wàá fẹ́ pé bó ṣe fún ẹ lówó yìí kó continue tó ti yé. Bóyá fún ẹ ní 10,000, ó yẹ kó increase. Ètí tọ́mọ ẹ bá gbé 15, wàá gbé sókè four, àbí kó yẹ 10 kúrò, kó gbé ọmọ ẹ ní five. Ah, ọ̀gá, na well done. I don Chukwudi, he don good, he don good well well. Eh eh eh, make una take am. Bá tó yá títí, Chukwudi padà di first lórí òdo. Jáde kí wọ́n bá wọn ti lọ bẹ́ẹ̀ títí. Ọ̀daràn, wàláhì, tó bà Nàìjíríà jẹ́ nìyẹn, ní tó sọ ìlú ìdí tí ìlú ìdí nìyẹn, bribery, corruption ni. Ṣùgbọ́n táwọn èèyàn kan wá rèèyàn fún wọn, wọ́n máa rẹ̀yìn tẹ́ fún wọn bí ẹni wípé bí àwọn àbẹ́ bá sọ fún wọn pé kí wọ́n má gbà, wọ́n máa rí bí bẹ́ẹ̀ jẹ́ pé ẹ̀sìn Nàìjíríà rárá. Ẹ̀sìn Islam ò mẹ́lẹ̀ ilé ìtàkẹ̀sìn ìdílé kó sì wà fún wa, kó sì wà nílùú, kó wà lára wa, ká má rí jẹ, ká má rí mu, kò túmọ̀ sí wípé a mọ̀ tẹ̀fẹ́ ọlọ́pàá wọn lẹ̀. Ọ̀nà oníṣí náà ni, ọ̀nà oníṣí ni. Ẹ wọ àwọn ọlọ́pàá, wọ́n ń gbìyànjú. Yes, ọlọ́pàá ń gbìyànjú. Ẹ̀dá afẹ́fẹ́ sọ bẹ́ẹ̀ mọ́, ọlọ́pàá ń gbìyànjú. Ẹ máa gbìyànjú, ó yẹ káwọn kúrò lẹ̀ lọ́dún ọ̀pọ̀. Ọlọ́pàá ń gbìyànjú ní Nàìjíríà wa, kọ́ ọlọ́pàá kúrò lẹ̀, ẹ mọ̀ pé ọlọ́pàá ń gbìyànjú. Abala àbábọ̀ tọ́ ẹ ń gbìyànjú lóòótọ́, àwọn owó tẹ̀ ń gbà, owó àbẹ̀tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ bá lọ lọ́ọ̀jì complain ní station, wọ́n á ní kẹ́ ẹ sanwó báírò. Èlò báírò?
Ẹ̀yìn náà tàbí ₦20 ni irọ́ o. Ẹ sanwó complain tí ó yẹ ká máa san, ká máa gbà lọ́wọ́ àwọn èèyàn, ọlọ́pàá gbowó ìlọ́wọ́ wọn. Ẹ̀rí àwọn owó àbẹ̀tẹ́lẹ̀ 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 àbẹ̀tẹ́lẹ̀, ẹlòmíì gbagbagbagbagbá, síbẹ̀síbẹ̀ ńkọ́, ó hàn lára ọmọ ẹ̀ náà ni. Ọmọ mi yarọ, ọmọ mi ya wèrè, ọmọ mi ya dìndìnrín, èyí tó wà níléèwé kó mọ̀wé. Ṣùgbọ́n àwọn aráàlú a kàn máa ń pariwo ọlọ́pàá ni. Àwọn ọlọ́pàá yẹn, ọlọ́pàá Nàìjíríà yìí, in fact, àwọn làkọ́bí yìí, àwọn làkọ́bí èṣù. Wọ́n tó ìṣe ọlọ́pàá náà ńkọ́, tó jẹ́ tíṣà tí wọ́n náà ń gbowó lọ́wọ́ òbí, àbí wọ́n tó jẹ́ dírẹ́fà tí wọ́n náà ń gbowó, ẹ̀rí owó ọ̀gá òun jó mọ́lẹ̀, àbí wọ́n tó wà lálá Haúsá. Gbogbo eléyìí náà nìyí, gbogbo wa náà la kó sí. Àpọ́nlé lọ́lọ́pàá, àpọ́nlé lọ́lọ́pàá. Ìyẹn làwọn ọlọ́pàá náà rí pé ẹ kàn ń bú wa ni, ẹ̀gbọ́n ọlọ́pàá náà ti jú. Oya, make una give me my money. O bá bú, kò ní dẹ́ lóhùn tó lọ́wọ́ pé wọn náà nìyí, ibi tó náà ń lọ ó gba tiẹ̀ ń bẹ̀. So ẹ̀sìn Islam ò fẹ́ fún wa bó ṣe wulẹ̀ kó mọ. Islam ò fẹ́ kó dá sí pé tá má gbà wá síṣẹ́ lókùngbà tá à ń gbowó oṣù níbẹ̀, a lẹ́tọ̀ọ́ any gift àbí ẹ̀bùn kan tá bá fún wa, tẹ́nìkan bá fún wa tó jára àta tó jẹ́ nínú àwọn tá a ṣiṣẹ́ fún, a gbọ́dọ̀ gbà. Tá a bá gbà, ká lọ fún ẹni tó gbà wá síṣẹ́. Tá a bá ṣe bẹ́ẹ̀, tẹ́ni bá fún wa, ẹ̀hẹ́n, a lè deal, a máa relate pẹ̀lú bí yìí bó ṣe ká relate pẹ̀lú wọn. Ṣùgbọ́n tá a bá ti ń gbà, tá a fi sápò eléyìí, kò sí tí ó mọ bí fún wa. A máa rò bóyá à ń rí jẹ ní láì mọ̀ pé ó ń dí ọ̀nà àrísìkí, ó ń dí fún wa ni. Yẹ́rì. Táìmù ti tó. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullah.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Kọ́nà bá ṣe dáadáa fún àwọn àfáà wa, tó lè bá ṣe àlékún mímọ̀ wọn. Nígbà tí ń jẹ́ iṣẹ́ Ọlọ́run bá pẹ́pẹ́pẹ́pẹ́, kọ́nà kó bá ṣe fún wọn. Ní báyìí, ká tó gba ẹni ìbéèrè, tó kán bá gba bísẹ̀ nílá. Then ọ̀la kò ní sí lecture ní ìgbà yìí lálẹ́ àti ọ̀túnla. So ká pàdé àwọn afárá ní fàájì.
Rice ọkọ ni wọ́n ra káàdì láti vote fún any party tó bá wù láti vote fún. Ṣé yẹn náà, ṣé yẹn lè máa gbà wọ́n?
Election.
Ti election.
Ìbò. Ìgbà tí wọ́n fẹ́ dìbò, ìrẹsì tí wọ́n máa ń há àtàgò míìkì tí wọ́n máa ń fún wa, àbí tẹ́ ẹ̀ máa ń gbà, haramu ni. Eléyìí tako ẹ̀sìn. Ẹ̀rí nínú àwọn ìṣòro tá a ní Nàìjíríà nìyẹn. Ẹ máa wo nǹkan yìí ló ń jẹ́ kí àwọn olóṣèlú kí wọ́n rí post yẹn bí business center. Ordinary pé yẹn fẹ́ contest, ó fẹ́ lọ láti lọ jẹ bí chairman àbí councillor lásán, àwa lọ yáwó cooperative, wọ́n máa ń yáwó ni o, a gba fọ́ọ̀mù. Lẹ́yìn náà, nínú owó tó yá náà nìyí, a tẹ pósítà nínú ẹ̀ náà nìyí, ara míìkì, ẹ̀rí, yóò ra rẹsì, aṣọ ọ̀pá méjì méjì yóò ra, gbogbo eléyìí ó ti ṣe. Tó bá ti wá wọlé, tẹ́tí dìbò fún tán, lẹ́yìn tẹ́tí gba míìkì àti rẹsì tán, tẹ́tí jẹ́, tẹ́tí yó, tẹ́tí yàgbẹ́ rẹ̀ dànù, tó bá ti wá wọlé, gbogbo tó wá náà yìí, àwọn akọ́mọ rìkọ́fà rẹ̀ ní láàrin yóò lọ ọdún 4 àbí ọdún 3 ní òfin rìkọ́fà owó tó fi ra rẹsì fún yín. Ẹ̀rọ olórí burúkú ni wọ́n, gbogbo tó kàn fẹ́ fún wa kò ṣe yé. Èyí tó ti gbà ń kọ́ ìtì sìn wọ́n á kàǹpé fáwọn aṣàgbé, àwọn aṣègbè, àwọn aṣàwò fún yín. Ẹ̀yin náà máa wá kánjú ìtẹ́fẹ́ kan ṣe yìí, ẹfẹ́ kan ṣe kán tó wọlé, àwọn náà ó sì ṣe. Tó túmọ̀ sí pé táwọn bá ti lè wọlé, ẹ má béèrè kankan o, bẹ́ẹ̀ sì béèrè náà sì ni kò sí. Sùntàn tí ó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Haramu ni.
Ló fẹ́ lọ dìbò, kó wá gba owó lọ́wọ́ ẹnìkan, àbó gba kankan, àbẹ́ ní àǹfààní kan yóò gbà kó tó lè dìbò. Haramu ni, haramu ni nínú ẹ̀sìn Islam. Ìjọba Nàìjíríà gan, haramu ni òun náà pè náà.
Ustaz, ìbéèrè tèmi nípa ọ̀rọ̀ bribe tẹ̀sán yẹn. Bóyá ọmọọṣẹ́ tó ń kọ́ṣẹ́ lórí abẹ́ ọ̀gá. So bóyá customer kan wá wá, wọ́n wá gbé iṣẹ́ kan pé kó bá wọn ṣe. So ó wá ṣe tán. Ọ̀gá dẹ̀ ti bill ẹ̀, wọ́n ti settle ọ̀gá, wọ́n ti sanwó fọ́gà. Níṣojú ọ̀gá náà lọ́ ṣe fún ọmọ yẹn nǹkan kan pé kó gbà. Ṣé owó yẹn, ṣé ọmọ yẹn lẹ́tọ̀ọ́ láti, kódà kọ́gá má béèrè lọ́wọ́ ẹ̀ pé mú owó yẹn wá, ṣé ó lẹ́tọ̀ọ́ láti fi owó yẹn kó fi kalẹ̀ fọ́gà pé tọ̀ ọ̀gá, owó tó fún mi rí o? Ẹlẹ́kejì ni pé bóyá pé ọ̀gá ò tiẹ̀ sílẹ̀, kò ṣojú ọ̀gá rárá. So ọmọ yẹn bóyá wá fún onírò kan báyẹn ṣá, kò wá fi owó yẹn jíṣẹ́. So ṣé ọ̀gá lẹ́tọ̀ọ́ láti gba owó yẹn lọ́wọ́ rẹ̀ tipá pé kó mú owó yẹn wá, àbí ọ̀gá tiẹ̀ wá ń bẹ̀ kò wá mú owó yẹn lẹ̀ fọ́gà, ọ̀gá ní láti gbà á lọ́wọ́ rẹ̀ pé?
Ǹjẹ́ ká mọ̀ nìyí wá tá à ń kọ́ṣẹ́, a lọ kọ́ṣẹ́ ni, àti a lọ make business, ǹjẹ́ a lọ make owó, a lọ kọ́ṣẹ́ ni. Tí yẹn bá sì ń kọ́ṣẹ́ sí ní pé lówó tọ́, àwa ṣiṣẹ́ fẹ́nìkan látara láti ọ̀dọ̀ ọ̀gá, ẹni wa fún wa ní nǹkan kan, á dà padà fọ́gà ni, á má dà padà fọ́gà ni. Ntí torí àdéhùn tó wà láàárín àwọn àtọ̀gá kì í ṣe àdéhùn pé a mọ̀ kọ́ṣẹ́, a mọ̀ gbowó sápò. Skul la wá, ẹni bá dẹ̀ wá skul sì nìyí níbàámu sí in tó pò wà tọ̀gá ìpapọ̀, òun ni ó gbajúmọ̀. So tọ́gà bá mọ̀ tó yọ̀ǹda fún wa, kéèsì mi nìyẹn. Ìdí sì káwọn pé ọ̀gá rẹ̀ rí, ọ̀gá rí kọ́, ọ̀gá ọ̀rẹ́ ẹ máa tí mo ṣe fún lẹ́ẹ̀kan yẹn ní tó fún mi nìyí o, ẹ fi lẹ̀. Tó bá gbà tó fi sápò tó fún wa, kò ṣẹ́ lọ́hùn, kò ṣẹ́ lọ́hùn, kò ṣàbúrú, kò dẹ̀ wíkẹ́ẹ̀dì, kò dẹ̀ dájú, torí pé àdéhùn tó wà láàárín wa nìyẹn. Ṣèṣe lórí dá sí pé àwọn nǹkan kan tí ó bá bàjẹ́ ní táìmù tí à ń kọ́ṣẹ́ lọ́wọ́ tó ti yé, láì ṣe pé a mọ̀ọ́mọ̀ bàjẹ́, ọ̀gá ló máa wà responsible fún. Bí àpẹẹrẹ nísìnyí, à ń kọ́ṣẹ́ lọ́wọ́ lọ́dọ̀ ọ̀gá, so ọ̀gá wa ní ká lọ tan jẹ́nì báyìí, tan jẹ́nì báyìí, kí ni machine ta fi ń ṣiṣẹ́, bóyá bọ́ọ̀nù nìyẹn, a wàá dá padà. Irọ́ ni, ọ̀gbọ́n rẹ̀ tó láti sọ pé a máa dá padà, torí pé à ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni, àwa kọ́ṣẹ́ ni, lára táwa kọ́ náà nù tó ti kò lẹ́tọ̀ọ́ láti gbà mí padà lọ́wọ́ wa. Ntí mo tọ́ yẹ pé àwa la mọ̀ọ́mọ̀ ṣe ìkọjá àlà, àmọ́mọ́ fẹ́ jẹ́ kó bọ́ọ̀nù, àwa responsible fún. Ó yàtọ̀ sí ẹni tó dá sí pé a gbéṣẹ́ fún. Ṣẹ́rẹ́ tá a gbéṣẹ́ fún, any damage tó bá wáyé níbẹ̀, ọrùn ẹ̀ ló wà o. Ó mọ̀ ọmọ o, kò mọ̀ ọmọ o, ọrùn ẹ̀ ló wà o. Kápẹ́ńtà ta kò kọ́ bá kan lé, ó wá gbàgà, ó gbé àgà, ó fi kan ara lé, ó gùn, ó gùn, ó gùn, àbí rọ́rọ́rọ́ pọ́ ló bá jábọ́ yéé, ló bá kan lẹ́yìn. Ìwọ̀nba gígùn tó gùn àwọn òfun ṣùgbọ́n àkọlá tọ́jú ẹ̀yìn tó kàn toró mọ̀ pé òun ogun kè ẹ̀yìn tó bá sún gbèsè nìyí. Bákan méjì ni, àgùnjábọ̀ ń bẹ, àgùnrébọ̀ ń bẹ, àgùnkánlẹ́yìn ń bẹ, àgùn gbogbo tó wà bẹ́ẹ̀, òun náà ti mọ̀. So ó ti mọ ohun tí iṣẹ́ yẹn kó sínú kó tó ti ọrùn bọ̀ tó ti yé. So náà dẹ̀ ni kò dẹ̀ ṣe torí tọ́lọ́run, òun náà ṣe ti ní pé iṣẹ́ ajé ló gbọ́mọ wá sílé Èkó ni tètè sí, òun náà wá ó fẹ́ owó látara ẹ̀ ni tètè sí. Ṣùgbọ́n ọmọ tó kọ́ṣẹ́ lọ́wọ́, student ni, anything tó bá rí, ọ̀gá ní òfun. Any damage tó bá fi lè wáyé, ọrùn ọ̀gá ló wà. Ọmọléèwé tí ó jókòó sórí àga, àga kan, òun kọ́ la máa ní kó gbé mi wá. Pẹ́ńsù tí wọ́n fún ní school, ó ń kọ́ṣẹ́, pẹ́ńsù jábọ́ lọ́wọ́ ẹ̀, ọmọ nursery school, ó kán. Tell your parents to bring another one. No, torí pé àfi tó bá dá sí pé school kọ́ ló ń provide pencil lókù. Tẹ́kọ̀ school bá ń provide pencil, ọmọ yóò ní mú mi wá, kò ní replace ẹ̀.
Torí pé student ni, ó dẹ̀ ti sanwó studentship fún kínní, kò dẹ̀ make business látara nǹkan tí ó ń ṣe. Ẹ jẹ́ ká gẹ̀ẹ́sẹ̀ dáadáa tó ti yé. Tó lábẹ́ yẹn nísìnyí, ọmọ ọ̀kọ́ṣẹ́ òun kọ́ ni ó wà responsible fún nǹkan tó bá bàjẹ́ níbi iṣẹ́, àyàfi tó bá já sí pé ọmọ yìí ó mọ̀ ọ́n mọ̀ bàjẹ́ ló kù. Bí àpẹẹrẹ nísìnyí, kíní tó máa ń fáìlì bàtà, máṣíìnì tó máa ń yí wú yẹn, kí ló fi fáìlì bàtà, ó wá lọ mírun irun spanner wẹ́dà ẹ fáìlì ẹ̀ abalàbàbọ̀ kíní ó bá kán lẹ́yìn bá bàjẹ́, ní ò lè á wà responsible fún, torí pé kò jọra wọn. Èwo ni irin wẹ́dà, èwo ni kíní. But nísìnyí ọmọ yìí ó ń ṣe, ó fẹ́ fáìlì bàtà náà ni, ló bá ń fáìlì bàtà, ó dẹ̀ kọ́ṣẹ́ lọ́wọ́ ni, sáìsì bàtà bá tó ń kéré sí i, bàtà bá di nǹkan tó lè gba ẹsẹ̀ ẹran gan mọ́ pé ah, ewé lélẹ́yìí, ah, mo ti kú lẹ́nu òkú ẹnu iṣẹ́ ló wà tó ti ọ̀gá ò lẹ́tọ̀ọ́ láti gba ìmí padà lọ́wọ́ ẹ̀ tó ti unlike ẹni tó dá sí pé tọ̀ òun àwa la gbéṣẹ́ kó bá wa ṣe bàtà tó ti yé, àwa fún ní material bá wa ṣe bàtà, ó ti mọ̀ yí pé káwọn lo fáìlì kan fi fáìlì bàtà, èyí tí ó fáìlì ẹ̀ tí ó kéré wà bó ṣe lè ṣe wà, ó sì gbàṣẹ, yóò sì gbowó lórí ẹ̀. Ó wá kó wá pé ẹ̀dá kan má bínú, gbà tí mo fáìlì ẹ̀ lọ́wọ́ mi mọ̀ pé size 10 ti di size 2 ní òkan wa, àyàfi tó bá wù wá lókun pé afẹ́ yá fi ẹ̀ tó ti bí àníyàn ti rí nìyẹn. Ní tá a bá ti rí lábẹ́ ẹ̀kọ́ṣẹ́, ọ̀gá wa ni, owó ni, aṣọ ni, oúnjẹ ni, ọ̀gá wa ni. A sì ń bẹ̀rẹ̀ ní tẹ́ pé ó yóò mọ jíṣẹ́ fún ọ̀gá abẹ́ làwọn. Ṣùgbọ́n tá a bá dá dúró, tá a ti dá wà fúnra wa, ẹ̀hẹ́n, ó ti tán. Àbí a ti lọ ṣe business ni, ti ẹlòmíì máa ń ṣe work and pay, work and pay, pé ó ń ṣiṣẹ́ at the same time ó ń gbowó iṣẹ́, ó ń gbowó iṣẹ́ yìí lọ́wọ́ ọ̀gá rẹ̀, lọ́wọ́ ọ̀gá. Irú èèyàn bẹ́ẹ̀ tó bá dáná, ọ̀rùn ẹ̀ ló wà o. Tó bá fi lè dáná, ọ̀rùn ẹ̀ ló wà. Bí àwọn tó Johnny Man, Johnny Man, Johnny Man, Johnny Man, wọ́n jọ rìnrìn àjò ni. Tẹ́gbẹ́rú èèyàn bẹ́ẹ̀ ni tó ṣe Johnny Man lọ́dẹ̀ nìkan. So kò sáàbùrú bẹ́ẹ̀ náà.
Jazakumullahu khair. Ẹ jọ̀ọ́ má bínú, nígbà tẹ́ ń ṣàlàyé ọ̀rọ̀ nípa hibà kò ṣe hibà. So gẹ́gẹ́ bí ọ̀gá fún ọmọṣẹ́, so tó já sí pé ní àwọn ọmọṣẹ́ pọ̀ lọ́dọ̀ rẹ̀, àwọn kan ń ṣe half a day, àwọn kan ń ṣe full day. So tó wá fẹ́ fún wọn lẹ́bùn, so ṣé òun náà kó sí under àlàyé ọ̀rọ̀ tẹ́ ṣe lẹ́ẹ̀kan?
Jazakumullahu khairan. Kò kó sí o, torí pé kìí ṣe àtẹ̀bùn àti dandan, ìyẹn kọ́ ló pa wọ́n papọ̀. Tó ti yé ẹ, tó bá wù nínú àwọn ilé fún lẹ́bùn, eléyìí máa ń wá déédéé, eléyìí kì í wá déédéé, ètò wá déédéé ó fún lẹ́bùn. Ẹ tó wù nìyẹn, kì í ṣe ọmọ títí ẹ. Tòtí pé àwọn ọmọ ìlú bá ń kọ́ iṣẹ́, àwọn ọmọ ìlú ń kọ́ ní bàtà àbí ní télọ̀, yóò bá wọn lò gẹ́gẹ́ bí ọmọ, á ṣe déédéé láàrin wọn. Ṣùgbọ́n àwọn eléyìí ṣe ọmọ rẹ̀, ọkàn Haúsá, ìkan Ìgbò, ìkan Yorùbá, ẹ tó bá wù nínú wọn ló lè fún. Lábẹ́ eléyìí, kì í ṣe ọ̀ràn yẹn ní ká ṣe déédéé pẹ̀lú ọmọ ọlọ́mọ. Ká gbọ́ yé ara kan wálé, gbogbo àwọn yáàdì wa ààbú oyoyo ààbú, wọn á pọ̀, wọn tóbi 20 ọmọ wa mẹ́mẹ́ márùn ni wọ́n. Àwọn ọmọ wa ní àtàgẹ́tì ká ṣe déédéé pẹ̀lú wọn. Tó ti yé, one, ìwọ gba méjì, two, ìwọ náà gba méjì, three, ìwọ náà gba méjì, four, ìwọ náà gba méjì, five, ìwọ náà gba méjì, ẹ yòókù ẹ kọ̀ọ̀kan
Ẹ̀yin méjì ẹgbẹ́ yẹn.
ndésìn àbí ká là bó bá ṣe rọ̀ wá lọ́rùn ni. Wọ́n ní ẹ wá fáwọn ọmọ tiẹ̀ ní méjì méjì, wá fáwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ àwọn ọmọ tiẹ̀ náà ni tó fà náà nù. So Ọlọ́run ò ní ká ṣe déédéé lórí àwọn ìyẹn, torí pé ká fún wọn gangan, kódà a lè pè kan nínú wọn ká fún, a lè fáwọn kankan má fáwọn kan, torí wọn iṣẹ́ ọmọ títí wá. Ṣùgbọ́n ọmọ títí wá, á Ṣe déédéé, ká gbọ́ yé dáadáa ntí a ṣe déédéé lórí àwọn ọmọ wa. Ẹ ẹ nígbà tó bá ti dé, wọ́n kàn fáwọn ọmọ tuntun wọn ni wọn ò ní fáwọn ọmọ ẹlòmíì. Ẹ yóò lè ọmọ tiwa náà láàfún ntágbára wa ká nìyẹn tó ti yé bala yẹ ṣe jẹnu.
Ní àná tí ẹ ń sọ̀rọ̀ pé ká máa tọrẹ, bí èèyàn ṣí ṣọ́ọ̀bù ń sìn, tó pé èèyàn close, èèyàn bí mẹ́ta lè kọjá pé ẹjọ́ ebi ń pa mí ni mo tí mo rí kankan jẹ látàárọ̀. Gẹ́gẹ́ ẹlòmíì dẹ̀rẹ̀ yẹn ti mọ̀ ní pé eléyìí bó ṣe máa ń tọrọ nìyẹn. Ṣé irú yẹn náà kéèyàn máa fún àbáwọn àbókí tó máa ń ṣe bára yẹn náà?
Ẹni tí a bá mọ̀ yìí pé iṣẹ́ ti tiẹ̀ tó ń kọ́ oníṣẹ́ atẹ́wọ́gbọrẹ, a ní fún un. Ó ti yé, gbogbo gbà yóò mọ tọrọ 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 tọrọ, a ní fún un. Ìyẹn ti sọ iṣẹ́ agbe, ó ti sọ iṣẹ́ ní a ní fún un náà.
Assalamu alaikum.
Wa alaikum salaam.
Ẹni tá a ti mọ̀ pé ó ń ṣe yahoo yahoo, tó bá gbéṣẹ́ wá fún àṣẹ àlùbáṣe?
Iṣẹ́ ológun wá fún ẹ.
Bí pé ó ra mọ́tò wá gbá pé bá fi spray ẹ̀ fún àwọn mechanic.
Ẹni tí ó ń ṣe yahoo yahoo tó bá mọ́tò wá fún wa ká bọ̀ wọn spray ẹ̀, àwọn bá spray ẹ̀ yóò kan wà kò tí torí pé ìbá spray ẹ̀ kò ṣe pẹ̀lú yahoo yahoo àbí tó yẹ kó wá bá wa pé àfa ìdákan ẹjọ́ yahoo yahoo ni àwa dẹ̀ ní aníkàfé wá fẹ́ ara táìmù àánú kò sí táìmù ẹ̀ ní ibà yìí torí pé n tó fẹ́ rà yìí ó ní í ṣe pẹ̀lú yahoo yahoo tó ti yé. Ṣùgbọ́n ọ̀rọ̀ mọ́tò kò ní ṣe pẹ̀lú ẹ̀rọ ara, kò jọra wọn. Nígbà tí ẹni tó ń ṣe báńkì bá wa ní pé káta mọ́tò fóun, àtàfà bá lè tàfà àtàfù àbúrò káwọn spray mọ́tò wà bá spray rẹ, kò jọra wọn tó ti yé. Bẹ́ẹ̀ dẹ̀ ni tó wá ní tó wà láàrin wa pẹ̀lú wọn kò jọ mọ́ ìwà àbàjẹ́ tí wọ́n ṣe. Ẹni tó ṣe bàbá Ìjẹ̀bú wá bá wa ibi ká jọ kí àwọn àdẹ̀jẹ̀ bíríkìlà wọ́n á ní ká bọ́ òun kọ́lé òun, àbákọ́ ní òkan wà tó ti yé, torí tó pa wá pọ̀ ní tó dáa ni nǹkan halal ló pa wá pọ̀. Mọ́tò wáyé pé tọ̀ wọ́n á ní ká jọ ká wá o wípé ká bóun print pépà tẹ́tẹ́ ọ̀hún, àwọn ní dáhùn. Àwọn dẹ̀ ní ajẹ́ printer, àwọn ní dáhùn tó ti yé, àwọn ní dáhùn. Wa alaikum salaam.
Arákùnrin tó yẹ pé wọ́n yan zakatul fitri, Ọlọ́run á padà kádàrá pé àwọn ọmọ tó bí wọ́n gbé oúnjẹ tí ó máa jẹ ní ìjọ ẹ̀ wá fún. Ṣé yóò dúró lórí pé àwọn ọmọ òun wọ́n ti kọ́ gbé kinní wá fún òun, òun níyan kinní? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́kejì òun ni pé àdìsí tó sọ pé tí èèyàn bá wà ní ilé ìgbọ̀nsẹ̀ pé kí èèyàn máa kọjú sí kíbla àbí kí èèyàn máa jẹ́ ẹ̀kọ́. Ṣé gbogbo a máa fi ìdájọ́ yẹn náà lórí pé àwọn tọ́lẹ̀tì nínú yàrá wa àbí àwọn ti mọ́jú?
Ẹni tí wọ́n ń yọ jákà fún, àwọn ẹ̀ tí wọ́n gbóúnjẹ wá fún un níjọ́ ọdún, tó ń jẹ wá pọ̀, tó bá yẹ kó ti bọ́ sí ẹ̀yìn tá a ti kírun tán, Ọlọ́run kádàrá tiẹ̀ nìyẹn, Ọlọ́run lè parí sìkì rẹ̀ nìyẹn, kó mọ gbádùn lọ tó ti yé, Ọlọ́run ṣe jẹ́ ẹ̀mú fún ni. Bọ́tọ́ wáyé pé tọ̀ before ká tó lọ kírun jákà wọn tí wọ́n yọ̀ fún ọmọ ẹ̀ tí wọ́n gbóúnjẹ wá fún òun náà ti wá rí ẹ pé ah tí lè ní èṣù gan-an tí ó fi dọ̀la ọ̀túnla gan-an, àánú a lè jẹ àjẹyó àjẹ ṣẹ́kùn bẹ́ẹ̀, ó ti jọ ọ̀ràn yàn lórí òun náà kó náà yọ jákà. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì lórí tọ́ílẹ̀tì, a kì í dájú kọ kíbla tá a bá ń gbọ̀nsẹ̀ àtọ̀ àbá lọ yàgbẹ́, ṣùgbọ́n ẹnu àwọn onímọ̀ kò lórí pé tá a bá wà ní tọ́ílẹ̀tì tó wá sí pé ó ní gàgá láàrin wa sí kíbla nìyí nísìnyí àbí ẹgbẹ́ kò sí gàgá kankan, ó lọ bẹ́ẹ̀ náà ni. Tó bá wà ní tọ́ílẹ̀tì tóun ní gàgá yẹn ni pé tó ní wọ́ọ̀lù àbọ̀fipáànù da, ṣé dandan ni? Ṣé ìwọ náà ṣì ní ká dájú kọ ká má dájú kọ ni àbí àṣìlè dájú kọ? Eléyìí ọ̀rọ̀ pọ̀ Lọ́dọ̀ àwọn onímọ̀ lórí ẹ̀. Tó bá rọ̀ wá lọ́rùn, ká má dájú kọ. Ṣùgbọ́n tó bá rọ̀ wá lọ́rùn, à ń sọ eléyìí tó ní pé gbogbo alamọ bí tá à ń gbé lẹ́kọ̀ọ́, yàrá tá à ń gbé gan-an kò tó wá àárí bí nà sí títí tẹ bá dé tọ́lẹ́tì mi, ẹ tiẹ̀ nímọ̀ pé tọ́lẹ́tì ni ẹ rò bí abi tó ń kẹ́rù sí ni. Títí tó bá ti bẹ̀rẹ̀ báyìí, ó lè wẹ̀ yìí mọ́. Títí a sì máa pàwọn bọ́rà sí nìyí, tá bá gbọ́ nǹkan sí nìyí, á fẹ́ lò ó, yóò wá nípa lọ́mọ owó gidi ológiri. Tó bá rò ẹ lọ́rùn, bend kúrò ní kíbla. Tí ò bá rò ẹ lọ́rùn, dájú kọ kíbla, kó sì máa tọrọ àforíjì lọ́sọ́dọ̀ Ọlọ́run, kó máa ṣe astaghfirullah náà.
Last question. Nípa ìgbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa hibà, so abẹ́hùn kíyàn yọ jákà, so ẹni tó wá fún ní ráìsì àpò kan lápèjúwe, so tó wọ́n fi fún ní ẹ̀bùn ni, so ṣé irú ẹni bẹ́ẹ̀ náà ó lè yọ jákà nínú ẹ̀bùn tó ń fún yàn, àbó ṣẹ̀ṣẹ̀ nídìí kó lọ ra ẹ̀hún wọ́n ti pè ráìsì láti fi yọ jákà rẹ̀?
Ẹ̀dán fún lápò rẹ̀ sí 50 kilogram náà fún, yóò yọ jákà nínú ẹ̀, jákà ti dénú. Tó bá dẹ̀wé kó fẹ́ lọ rà mí náà nìyí, ká gbọ́ yé dáadáa. Ẹni tí jákà jọ́ràn yàn lé lórí, òun lẹni tó ní nǹkan tí ó jẹ ní alẹ́ àti ọ̀sán àti àárọ̀ ọjọ́ ọdún tó ti yé. Ó ní tí ó jẹ ní àníṣẹ́kù, àbó ní dúkìá, ó ní dúkìá tó lè rọ́ lọ́rọ̀. Èèyàn ló ń jẹ ńlé, ṣùgbọ́n lówó, olówó lọ́wọ́, èlò 10,000, 10,000 òye lè dátọ́ lọ́jọ́ kan. Tòtí irú ẹni yẹn yóò mú nínú 10,000 yẹn, yóò fi ra eyín tí ó fi yọ jákà, bí ààrẹ sì ni àbẹ́wà ló bá wù àbí tó bá wù. Ok, èèyàn wá lówó lọ́wọ́ náà bákan náà, ṣùgbọ́n ní TV nílé tó ti yé, tẹlifíṣàn bẹ́ẹ̀ nílé rẹ̀, tẹlifíṣàn sì nìyí, ẹ̀rí pé kìí ṣe lára àwọn ad-daruriyat, kìí ṣe lára àwọn basic needs, àwọn nǹkan tá a ní ìdí pé pọ́n dandan rárá. Tó bá rí bẹ́ẹ̀, kò wá lóúnjẹ ńlé, bẹ́ẹ̀ ni ò lówó ńlé, yóò tà. Ààrẹ rí, yóò tà. Tó bá wá tà, yóò yọ owó jákà nínú rẹ̀. Tó ti yé, yóò kù, yóò fi pamọ́. Tó bá sì wù ó náà wọ́n tó fi ṣe wá sí yàrá ọgbẹ̀ náà nìyí. Tó ti yé, abẹ́ni tó ní ṣíà nísìnyí, àga àjókòó tá a fi jókòó lé, ó ní àwọn tó dá sí pé ó jẹ́ bùkátà nínú wọn, àbí aṣáájókòó abánidjókòó tá a fi jókòó ẹ̀hẹ́. Òun tó wá lè jẹ́ pé extra tún ni wọ́n, ó tún kó lé wọn léra báyìí. Tó bá ṣe wáyé pé àwọn lè gan wọ́n wọ́ ti owó tó lè bí fóun, ó ju owó oúnjẹ ọjọ́ lọ, yóò tà á. Tó bá tà á, tó bá rí ń bẹ̀, yóò mú nínú, yóò mú jákà níbẹ̀, yóò kù tó bá wù ní kéṣe. Tó ti yé, àwọn nǹkan tó bá jẹ́ nǹkan tó pàtàkì jésì, tẹ́ni ẹ bá jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́, kó má tàwé. Tó ti yé, kó má ta ìwé, torí pé ìwé irinṣẹ́ ni fún. Lára àwọn dọ̀rọ̀rọ̀ yá ti jẹ̀ náà nìyẹn. Kó má ta báírò, kó má ta rúlà, kó sì má ta báàgì àwọn tó fi kówé nù. Ṣùgbọ́n tá pé tọ̀, ọmọ akẹ́kọ̀ọ́ náà lòun náà nìyí, ó wá ní ìwé kan náà ni o, ó wá lóríṣìí márùn, bẹ́ẹ̀ sì ni kò sí ájà fún, the same edition náà ni. Bí àpẹẹrẹ Fathul Bari olóríṣìí márùn, the same mọ́tíbà kan náà ni, ibi tó ti tẹ lẹ́yìn náà láti tẹ ibi kan náà láti tẹ márùn, à kó mú mẹ́rin inú ẹ̀ kó ta. Tó bá ta, yóò yọ owó jákà rẹ̀. Tó ẹni yẹn lówó ṣàgbọ́yé, ó ní tó lè ná nílé, ṣùgbọ́n tó lè ná yìí, òun ló máa ṣe wá convert ẹ̀ sí owó tó fi wá di oúnjẹ. Bẹ́ẹ̀ náà lẹni tó lówó lọ́wọ́ ìdí ṣiṣẹ́ rí ìpìlẹ̀ jákà yíyọ, òun ló ń jẹ. Agbóúnjẹ kalẹ̀ báyìí, oúnjẹ yìí wọ́n ń tá jẹ, Ní ọ̀sán, àárọ̀, alẹ́ ọjọ́ ọdún, gbogbo ọjọ́ ọdún ó wà, ìrẹsì yìí yóò yó wa, á tún wá ṣẹ́kù. Níbi ìṣẹ́kù yẹn láti yọ jákà. Ṣùgbọ́n nísìnyí, bí yóò bá nílé, gbogbo wa àmọ́ ra bá kì í ra ni. Tó bá jẹ́ ọdún sáà máa lọ ra ìrẹsì, máa lọ rẹwà, torí pé n tá a ní yìí property ni. Property tá a ní yìí náà, a lè convert ẹ̀ sí oúnjẹ. Bẹ́ẹ̀ náà làwọn kan míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó ti yé ẹni tó níṣù, oníṣù surplus nílé wá lóhùn ló wà tí yóò dáká a tó kún bọ́ ń bẹ̀ náà, àkúbèdé náà nìyẹn. Kó bẹ́ẹ̀ tó tà fún níjọ ọdún tó fi yọ owó, because ó ti wà surplus fún tó ṣe sìn. Bẹ́ẹ̀ náà ni aṣọ náà, tá a bá ní surplus nílé, mọ́ sọ yìí pé mi ń sọ́ṣọ́ ló kú. Tó bá dẹ̀ rí ẹ̀ náà tà náà nìyí, a lè convert ẹ̀ sówó. Tó ti yé ká má wò pé owó nìkan kọ́ ni tá a lè convert sóúnjẹ. A lè convert àwọn nǹkan míì náà sóúnjẹ nínú àwọn kan tá a nílé. Àpẹẹrẹ ní tẹlifíṣàn. Kí ni tẹlifíṣàn? Tó bá nílé, a nílé ni. Tó bá ní kó define a room, what is a room? Kí ló ń pè ní yàrá? Kí ló ń pè ní pálọ̀? Wọ́n ní a parlour is a place where TV kìíní kan is set. Wọ́n ní sọ bẹ́ẹ̀. Ǹjẹ́ wọ́n ní sọ bẹ́ẹ̀? Tó náà sí pé tí ò bá sáwọn kan wọ̀nyí, pálọ̀ ṣe wà ní pálọ̀ tó ṣe so wá ní tẹlifíṣàn lé yóò lé wá convert ẹ̀ sówó tẹ́sìn bá mú lẹ́mìí ẹ̀ dáadáa. Ẹni tó ní machine kò lówó, kò lóúnjẹ, ṣùgbọ́n ní machine ìgùn, machine ìgùn yìí òun ló ń powó wálé fún ẹ̀hẹ́, kò ní ta ṣàgbọ́yé, kò ní ta. Ok, ó wá ní machine ìgùn yìí náà kọ́, ó máa ń gùn káàkiri fún àwọn ibi tó bá ní bùkátà sí, òun náà ní débẹ̀. Ṣùgbọ́n ẹni yìí ó kàn ní bóyá ó ní méjì, ìkan ó máa ń gùn, ó lè gúnlẹ̀ lẹ́nìí, kó gúnlẹ̀ lọ́la, kó gúnlẹ̀ lẹ́nìí, kó gúnlẹ̀ lọ́la, ó tàkàn ní méjèèjì, torí pé ó fi kan fi fowó pamọ́ ni. Tó ti so ọ̀rọ̀ yẹn kẹnu gan, ó ju ọ̀rọ̀ wọ́n gbé bá gẹ̀rẹ́sì wá fún yẹn. Ẹ̀ tó wá gbé bá gẹ̀rẹ́sì wá fún, kó mọ̀ rẹ̀ ni pé òun náà tún ó tún lọ rà mí. Tó bá dẹ̀ lọ rà mí náà nìyí, ó rà mí kò rà mí, dandan dandan yóò yọ jáká. Wallahu a'lam.
Sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wasallam. Ẹ bá ti àwọn ṣíẹ́sì yẹn bọ́nú ara wọn.